Ó ṣé, ọ̀rẹ́ mi. Lóòótọ́ ni pé two heads are better than one.
Ìyẹn orí méjì tó bá ná gbọ́n. Ọ̀rẹ́ mi, jẹ́ kí n bẹ sọ ètò ń jò tó ọ̀rọ̀. Ọkùnrin ò ń ṣe ń tẹ́kẹ̀ máa gbàgbàkúgbà fún un. Ah, èmi láyé mi, èmi Alájọkẹ́ fúnra ara mi. Tí kò bá sí ẹkú ọjọ́ mẹ́ta, ẹ̀yin abuké tèmi ó mà ṣòro fọwọ́ kan tí wọ́n gangan dẹ̀ mọ̀.
Àjọkẹ́, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ó dáa, kí ni mo fẹ́ ṣe? Èèyàn tó gbé pa láti jẹ́wọ́. Ó lóun rò pé epo ògì ni. Kí ni mo fẹ́ ṣe?
So nǹkan tó ń sọ fún mi nísìnyí ni pé o fẹ́ kọkùnrin kò jẹ gàba lé ẹ lórí, àbí? Ṣé tọkùnrin máa ti ń gàba lé ẹ lórí, ibi tẹ́mi máa jókòó sí rè tó máa padà wá bá mi. Ṣó ti gbọ́? Jẹ́ kó jẹ gàba yẹn.
Excuse me, please. Ẹ wá, àǹtí, ẹ jọ̀ọ́, ṣé mo lè dá sọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn?
Ẹ lè dá sí i. Ẹ mọ̀ pé ọgbọ́n ọlọ́gbọ́n èèyàn máa fi ń ṣọgbọ́n.
Ẹ ṣé gan ni. Ẹ wo, àǹtí, òótọ́ ọ̀rọ̀ náà bá yín sọ látàárọ̀. Ọkùnrin ò ṣe máa pamper bíi baby. They are not worth it. Ẹ̀yin náà ẹ wò bí irú chief tẹ dárúkọ lẹ́ẹ̀kan yẹn. Man yẹn is in love with me. In fact, he can die for me. Ẹ wo, gbogbo nǹkan ló máa ń fún mi. Ó fún mi ní mọ́tò. In fact, ó fún mi ní ₦2 million because mo jẹ́ kí ti tèmi yàtọ̀. Èmi náà máa ń ṣeré fún gan, àmọ́ gbogbo ilé ayé ẹ̀ pátápátá, ọwọ́ mi ló wà.
Sister, ẹ jọ̀ọ́, èwo nínú àwọn chief tá a dárúkọ wo yẹn?
Chief Bangbola, of course. He's my baby. Anyway, that's not even important. Well, jọ̀ọ́ tètè bá mi ṣe irun mi tán, because I need to go to the mechanic and pick up my Bentley, okay?
Hey, sister. Ìwọ lọ sọ pé chief ń kówó fún ẹ. Àwa bá ẹ lẹ́nu.
What is happening here? Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀? What is going on? Can someone just explain to me?
Ta ló ń bẹ ń ka poem? Ẹ ṣé wo mọ̀ wípé chief tó sọ pé ó ń kó ₦2 million fún ẹ, chief tó sọ pé ó ra mọ́tò fún ẹ, ṣé o mọ̀ pọ́kọ ọ̀rẹ́ mi ni? Ẹ
Aunty, ah, èmi mi máa mọ chief rí i níwájú Ọlọ́run àtẹnìyàn tá gbọ́dọ̀ pé jẹ́rìí rọ, torí mo mọ̀ pé wọ́n popular ni. Èmi náà kàn fẹ́ fíw pé mo mọ̀ wọ́n ni. Ewu ìbànújẹ́ ò mà ní dé bá yín o, ajé ò ní gbé yín lọ́mọlẹ́ jọ̀ọ́, torí ọlọ́mì ìmọ̀ wọn rí.
Bí ẹnu ẹ sàn, ẹnu wo ló ń jà tó sọ fún mi pé ra Beckham fún ẹ̀sìn ló ń já ẹ, ló sọ fún mi pé ó tún já irú ọmọkùnrin kò ní wá lé o. Ibi tó sọ ayé ẹ mọ̀ wá fún ayé ẹ lèmi lọ́wọ́ báyìí. Mo ti ń wá ẹ sí pẹ́ náà.
Àǹtí, ẹ wo, mi ìmọ̀ wọn rí ẹ ní sórí burúkú, ẹ wo, ajá ò ní gbé yín lọ́mọ.
Kí ló mọ̀ rí? Ọmọ rí lọ.
Àǹtí, ẹ jọ̀ọ́.
Wẹ, filẹ̀, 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 filẹ̀.
Gbàgbàjẹ́, gbàgbàjẹ́ lára ₦2 million, lára ₦2 million.
Oya, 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 máa kó fún máa kó fún mi.
Èmi kọ́ ni mo lágbo ẹjọ́ àdọ́là pọ̀
Ó yá, kọ́kọ́rọ́ mọ́tò yẹn dà, kọ́kọ́rọ́ mọ́tò dà.
Inú fíìmù Amẹ́ríkà ni wọ́n ti máa rí Bentley, ẹjọ́.
Ó tún wọ American film. Ó tún wọ ọba tẹ́pù fún ẹ.
Àgábọ́sọ̀kò tọrọ ẹ.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá lèmi.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá, mi ò fọṣẹ yíra mi rí, mi kì í ṣe lẹ́fúrẹ́tẹ̀. Best among equals, mo ṣe fẹ̀rẹ̀ táwọn yọ.
Omi kò tún mi wò, Alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá wò mí o. Alákàdá lèmi wà o. Èmi gangan lèmi, wọn ò lè fẹ́ lomi ṣe mí tètè mo sọ jí ara mi, èmi lọmọ tó nà mọ́ pa. Ọmọ tó nà mọ́ pa.
Omi kò tún mi wò, Alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Ẹ wò mí náà. Oh, yes. Mi ò ráyè rọ̀bọ̀ rẹ pé ẹnìkan lè fi mí pa ṣáyó. Gbà síbí gbà síbẹ̀, òjèyè la fi rọ́hùn pa. Má fi mí pa ṣáyó, Alákàdá ni mí.
Omi kò tún mi wò. Alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, Alákàdá lèmi wà o.
Ṣe ìfẹ́ sí ẹ. Ẹ kíra rẹ kú oríire, àṣẹ ló ṣẹ̀wọ̀n rárẹ̀. Má dúró má rọsẹ̀, ọlọ́pọlọ ló ń jẹun lóríta. Agbára ní kọ́kọ́
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o. Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Ẹ wò mí kẹ́ ẹ tún mi wò.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá ni mí o. Alákàdá lèmi, mi ò kì í ṣe rọ̀bọ̀ rẹ́bẹ̀.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Omi kò tún mi wò.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣá ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá lèmi
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣá ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá mi ò fọṣẹ yíra mi rí, mi kì í ṣe lẹ́fúrẹ́tẹ̀. Best among equals, mo ṣe fẹ̀rẹ̀ táwọn yọ.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣá ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá lèmi wà o. Èmi gangan lèmi, wọn ò lè fẹ́ lomi ṣe mí tètè, mo sọ jí ara mi, èmi lọmọ tó nà mọ́ pa. Ọmọ tó nà mọ́ pa.
Omi kò tún mi wò, Alákàdá ni mí, ṣá ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
ẹ wò mí náà. Mi ò ráyè rọ̀bọ̀ rẹ pé ẹnìkan ò lè fi mí pa ṣáyó. Gbàsíbẹ̀ gbàsíbẹ̀, òjèyè la fi rọrùn pa. Má fi mí pa ṣáyó, alákàdá ni mí.
Alákàdá ni mí, ṣá ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Ẹni àṣẹ kò bí wá o ee. Ẹni àṣẹ kò bí wá o wá. Ewúrẹ́ ni wá, àwa ò mọ̀lé olódì kankan. Ẹni àṣẹ kò bí wá. Ẹni àṣẹ kò bí wá o ee. Ẹni àṣẹ kò bí wá o wá. Ewúrẹ́ ni wá, àwa ò mọ̀lé olódì kankan. Ẹni àṣẹ. Ẹ ra sà.
Ó ṣe ò jàre.
Ẹ rọra, ẹ rọra o. Ẹni àṣẹ kò bí wá o wá.
Ẹ ti tó tò láàárọ̀ yìí.
Ewúrẹ́ ni wá.
Àbí ẹ dákun, ẹ ṣe kí ẹ̀mí fẹ́ ròde o.
Àwa ò bẹ́nìkan ṣọ̀tá. Ẹni àṣẹ kò. Ẹ rọra.
Mọ wọn wẹ̀ lára dáadáa jókòó.
Àǹtí mi, àǹtí mi, ẹnì kan. Hello. Hi.
Ewúrẹ́ ni wá, àwa ò mọ̀lé olódì kankan. Ẹni àṣẹ kò bí wá.
Mo ti ń múra lọ́wọ́. Ṣé ti bá mi send owó yẹn sí account mi? Rárá chief, ẹ ṣáà mọ̀ pé mo ti ń jètè màálù, ẹran kékeré ò lè ka mi lẹ́nu mọ́.
Ẹni àṣẹ kò bí wá o ee.
Ẹ̀yin náà kúkú mọ̀ pé ẹ̀yin nìkan ni mo ní, ẹ̀yin nìkan náà mo dẹ̀ gbọ́kàn lé.
Ṣẹ́yìn fẹ́ dòyìnbó sílé ìwẹ̀ ni?
Ṣé àdẹ̀ ní ìwé ẹ̀ mọ́ ni?
Ẹ máa wẹ̀.
Ìlẹ̀kẹ̀ tó wà nídìí ọmọge ló ń jẹ́ kí ọmọge máa jó.
Ẹ lè ṣùgbọ́n ìwẹ̀ ìṣẹ́jú
Ijó yọ̀dí sí mi. All right, no problem. Ẹ má worry, ẹ̀yin náà ṣáà mọ̀ pé mo wà fún yín lọ́jọ́kọjọ́.
Bàbá, mò ń bọ̀ o.
Àkómọ.
Ẹ̀yin náà ṣáà máa yí orúkọ yín padà.
Mo ti ṣe tán.
Ǹjẹ́ sọ fáwọn ọmọ mi kí wọ́n mú kó nù ilé ìsú mi.
Ẹ wo, okay, màá bá yín sọ̀rọ̀ later, ẹ jẹ́ kí sáré lọ get ready tán. All right, take care, darling. Bye. Bàbá, ṣé bá gbàlagbà ni yín? Ṣé ẹ̀yin ò lè sọ pé kán na òun pè mí níbẹ̀ yẹn ni? Tẹ́ fi máa jẹ́ kẹ́lòmíì wọlé.
Ah, má wulẹ̀ ṣẹ́nu kọ́kọ́rọ́ kúkú pé ńlá gbà ya kó kágbà mi ò tó lé. Ó mọ̀ ṣe o, ayé bàjẹ́, òròmọdìẹ ń ṣeré òṣùpá.
Bó ẹ wo bàbá, ẹ fi gbogbo yẹn lẹ̀ jàre, torí pé ẹ jẹ́ gbàlagbà náà, tí ó bá ṣe èèyàn máa ṣayín káfàtẹ́ máa ga tó ẹni, ẹ ṣe máa jẹ́ kẹ́lòmíì wọlé. Ẹ̀hẹ́n, ìwọ kí lè tó máa wọnú bathroom yẹn tó lẹ̀ mọ̀ pé tán mi ni?
Kábàkábà bí ẹyẹ ìbáka ọba ní ká gbé microphone ká máa wá ẹ kiri àdúgbò torí pé o fẹ́ wẹ̀ ni.
Bùsùrà, ṣé mi ló ń bá wí?
Ẹ̀hẹ́ ẹ̀hẹ́.
Ok. Àbò wọ wèrè ni tí wọ́n ṣépè fún ẹ ni? Ó yà wèrè ni.
Olóyìn burúkú, ẹ jẹ́ kí n pa tiẹ̀ jẹ́, ẹ jẹ́ kí n pa tiẹ̀ mọ́gí, pa tiẹ̀ jẹ́, máa pa tiẹ̀ mọ́gí lẹ́yìn. Tó sọ pọ̀ ti ṣòfò ni. Ẹ jẹ́ pa, ẹ jẹ́ pa, ẹ jẹ́ pa, ẹ jẹ́ pa, èyí ni màá pa ẹ́ dànù. Olóyìn burúkú àwọn òfò.
Èmi fúnra mi, kàkà kí n bá wọn jà, máa ya pa fún láró. Bí wọ́n bá ń pa ọ̀kẹ́ àìmọye nídìí ìjà, ẹlẹ́dàá mi ò ní jẹ́ ń bá wọn pa tọ́rọ́. Ó wá ń ṣe bí aríjàgbá.
Ọmọ àfìjà Ṣọlá.
Mọ́mì, Bùsírà ó ti ní mi sínú tẹ́lẹ̀. Àti wípé bàbá yẹn náà wá ń try láti support ẹ̀. Ṣé wọn.
Kẹnu sọ̀hún gbẹ́rẹ́ sọ̀hún. Kí ló ń ṣèwọ ọmọ ètò Ọlọ́run? Ó mọ̀ wípé eégún tó bá ní baba ńlé tó ní baba lóko ní jìjà gbòòrò. Ṣé tó bá délé ìwé bó ṣe fẹ́ lọ́wọ́ wà ní ìwà jàǹdùkú? Ara tí mo fẹ́ bá sọ náà nìyẹn. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́, jẹ́ ká gba ipò wọ́lọ́run ṣe dá wa. Tó bá délé ìwé, bọ́ọ̀rẹ́ bára bàtà tágbára ọ̀bá ká bàtà gbà ká mọ bàtà Ọlọ́run, àtẹ́lẹsẹ̀ bàtà Ọlọ́run kì í gbó, kì í jẹ́, kì í já. Ó mọ̀ wípé tẹ̀tẹ̀ kì í tẹ́ láwùjọ ẹ̀fọ́, tẹ̀tẹ̀ mọ́ wọn bá rẹ̀ ni. Téèyàn kan bá sọ pé lájọ tó ń ti dáyé òun ò tẹ̀rí, Ọlọ́run gbọ́ mọ́ wọn bá rẹ̀ ni. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, á tẹ́ á fẹ̀tẹ̀tẹ̀ di iye tó dé, iye tó dé, iye tó dé, kò burú o.
Yétúndé, ọ̀rọ̀ ló gbọ́ yẹn o. Ẹni tí ò lẹ́ni tó máa mú un kì máa ń sínwín o.
Àkóṣewìn ṣe bá dẹ̀jà dé dùmọ́ta àfàṣọyàmọ́ rẹ̀ lọ́rùn.
Mọ́mì, mo ti gbọ́. Dáadáa, lọ bá mi káwọn aṣọ mi tó wà lórí wáyà wa. Lára òde jókòó dẹ̀ ń wo òde lọ bá ń gbé cream wá.
Wobi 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 Yétúndé, ṣé wọ́n mọ̀ ìfẹ́ gbọ́rọ̀ pẹ̀lú tó ń ṣe yìí? Wọ́n bó ṣe ń bá àwọn àbúrò ẹ̀ sọ̀rọ̀ nípa tó ń bá àwọn ẹrú ẹ̀ sọ̀rọ̀, ọmọ ẹ̀ máa nà ẹ̀jọ́ kan o.
Àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ mo sọ fún yẹn.
Ẹ mo ti gbọ́ dáàdì. Lára dà kókó dẹ̀ gbé cream, ṣé wọ́n rà á fẹ́ fi gbé cream ní àbíkí gbogbo ẹ̀ sì.
Ṣé wọ́n mọ̀ yóò ti fa òórùn tọ́lẹ̀tì inú ilé wa ìsìnmú báyìí? Ṣé òórùn ṣáláńgá yóò ti kó sínú lọ́pọ̀lọ́ báyìí? Orí ìwọ ọmọ yóò pé o. Ṣé àwọn pọ̀ ń tẹ́ mi lójúmọ́lẹ̀ Yétúndé? Òun tẹ́ mi lójúmọ́lẹ̀. Mo dẹ̀ mọ̀ pé fún ìyá ẹ̀ ló jáde. Kí ni mo parọ́? Já mi lójú mi, mo parọ́? Like mother like daughter, the same colour, the same face, the same structure, the same height.
Ẹ kíra rẹ kú oríire, àṣẹ ló ṣẹ̀wọ̀n rárẹ̀. Má dúró má rọsẹ̀, ọlọ́pọlọ ló ń jẹun lóríta.
Agbára ní kókó. Alákàdá ni mí, ṣáà fèsì ẹ dáadáa, alákàdá lèmi wà o. Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣáà fèsì ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Ẹ wò mí kẹ́ ẹ tún mi wò.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣáà fèsì ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá ni mí o. Alákàdá lèmi, mi ò kì í ṣe rọ̀bọ̀ rẹ́bẹ̀.
Alákàdá ni mí, ṣáà fèsì ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Wò mí kò tún mi wò.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣáà fèsì ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá lèmi,
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣáà fèsì ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá mi ò fọṣẹ yíra mi rí, mi kì í ṣe lẹ́búrẹ́tẹ̀. Best among equals, mo ṣe fẹ̀rẹ̀ táwọn yọ.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣáà fèsì ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá lèmi wà o. Èmi gángan lèmi, wọn ò lè fẹ́ lomi ṣe mí tètè, mo sọ di ara mi, èmi lọmọ tó nà mọ́ pa.
Hello.
Hi.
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 I'm Yetunde. Room 12B yìí ni school fi mí sí.
Really? Ah, that's nice. A kí ẹ káàbọ̀ sáàárín our campus princess.
Oh, really? Princess? Okay. Can I ask a question, please?
Okay.
Ṣé àwọn mẹ́rẹ̀ẹ̀rin la máa máa gbé inú yàrá yìí?
Yes.
Ah, ṣé kò sí yàrá fẹ́yàn kan ni?
Kí ló ṣẹlẹ̀?
'Cause mi ò lè share bathroom and toilet pẹ̀lú single soul.
Ẹnìkan kẹ́. Ibo ló ti fẹ́ rìn yẹn?
Education system ìlú yìí ò dáa rárá. It's too bad.
Dúró ná, ṣé kò ń ṣe ìlú yìí ló gbé dàgbà ni?
Nope, I'm from the States. I mean United States of America.
Oh, okay, no wonder.
Actually, education system wọn lọ́hùn yẹn yàtọ̀ sí tiwa ń bí.
Ìgbéraga ni gbéra ṣọlẹ̀ alákàdá.
But Yetunde, wo mo assure ẹ pé with time, wàá blend pẹ̀lú system wa ń bí and wàá really really enjoy it.
Jẹ́wọ́ káyé daṣọ bò ẹ́.
Má worry.
Oh, really? Oh, I'm trying to scan the possibility. I don't think I can cope because the problem is something.
Yétúndé, ṣé ìwọ ò gbọ́ Yorùbá ni?
Díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀ yìí náà ni kò máa sọ, kò yẹ máa sọ kàtàkàtà bó bá ṣe mọ̀ sọ. Wọ́n ní tíyàn bá wà ní Rome, á ṣe bí Roman. Tíyàn bá wà ní Britain, á ṣe bí British. Kò yẹ kò kí ń dá kíyàn máa ṣèdè míì láàárín àwọn tí wọ́n jọ gbédè ara wọn.
I got you, I got you. Okay, now let me come to you guys' level. Nǹkan tí mò ń try láti sọ ni pé mo ò lè share toilet and bathroom pẹ̀lú anybody because mo ní sensitive skin and ibi tí mò ń gbé, I have a duplex to myself, so I don't have to share anything.
Yétúndé, jókòó.
Not this place, it's okay.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ojú là ń mèpò, ẹ̀kẹ́ là ń mọyọ̀, bọ̀lì tó bá máa yó ni ojú là ti mọ̀. Ẹni tó bá ti rí ẹ ti mọ ibi tó ti wá. But wọ́n ní pé tá bá wọ̀lú àká, ká bá wọn ṣọwọ́ kú dúró. Tá bá wà nílùú àrọ̀, ká bá wọn fìdíwọ́. Tá bá wà nílùú àfọ́jú, ká bá wọn paná ojú kan fi kan ríran. Tó bá rí àwa náà tá wà nù yàrá ẹ̀, wá rí i pé àdùnbágbé ni wá. And I'm very sure pé tó bá get used to us, ò ní fẹ́ padà sí Amẹ́ríkà tó ti wá mọ́.
Yorùbá ẹ̀ deep, but I think I understand a little bit. It's fine.
Once again, you are welcome into our midst. So ṣé àwọn ẹrù ẹ wà nù ká ẹ̀ ní ká lọ bá ẹ gbé wọlé?
Car? Ilé daddy mi tó wà ní Abuja ni mo gbà wá. Have you been to Aso Rock before? The house is not far from Aso Rock, like seven buildings after Aso Rock. So, and you know, mo lè drive wá láti Abuja, so mo flight wá. Màá dẹ̀ wọ flight padà rọlẹ̀, then tomorrow then I'll bring my things. I'm over. Títí Louis, you really down, so I just.
It's okay.
Nice meeting you girls anyway.
All right, just feel at home, huh?
I like your slippers. Where did you get it from?
I got it here.
Oh, really? I don't like wearing Nigerian things. I got my things from the States. I have something like this, but it's Gucci. It's very expensive.
Ṣé wọ́n pọ́rọ̀ yóò fọ́ ni? Yétúndé, báwo ni ṣó wàá pa? Ẹ dúró ná. Ṣé wọ́n ní erin ò kí ń jẹ oko abẹ́?
Dọlápọ̀, kò máa ń ṣe bíi tàwọn lecturers wa, bí erin bá tutù tó rẹwà, jíjẹ ni fún wọn.
Àwa o, Naija. Kai. Ah, Yétúndé. Ṣé bedspread ẹ ni?
Ah, ṣé o like ẹ ni? Ọ̀rẹ́ mọ́mísí mi ló bá mi rà, $150.
Eh?
Yes.
BJ. Ẹ jọ̀ọ́, ẹ bá ń fojú àgbà wo kínní.
Kí ni element wá dórí babaláwo?
Ṣebí tèrú ni?
Kọ́hún ni kọ́hún jẹ́ títí ó fi délẹ̀ gàǹbàrí. Wo original teru gidi leléyìí.
You know what? You girls should just calm down, please. Calm down. What's the meaning of teru?
Teru ni aṣọ tó máa ń fi sí ẹ̀yìn àga, 50 50 naira per yard ló máa ń tà.
What?
Water.
So that means ọ̀rẹ́ mọ́mísí mi actually parọ́ fún mọ́mísí mi pé Italy lòun ti rà wá. God, why are Nigerians like this? Torí $150, ó dẹ̀ need àti máa parọ́. Ah, I need to talk to my mom as well. I need to talk to her. Oh my goodness, I can't use. Dọlápọ̀, jọ̀ọ́, ṣé mo lè rí bedsheet mi? Tí má ti lọ sí ilé next week, I will bring the ones tí mo kó bọ̀ láti Yankee.
No problem. Nítorí irú ẹ ò lè máa lo tèrú fi máa ṣe bed cover now.
Tó yẹ ṣe náà nìyẹn. The phone, customized phone tí mo ní kó bá mi rà, wọ́n bà phone mi jẹ́. That's how I had to be managing this phone. God, please. Can't just say I need to talk to my mom right now.
Can I have this?
This is nice. Where did you get this from?
Actually, ìgbà tí mo lọ ṣe
Tí mo lọ fún last summer mi ni mo get ẹ̀. But èèyàn yìí lè get something like this in Naija tó wà pa gan.
Mo kàn like kí n máa lo Nigerian things. Ìwọ náà máa ń travel.
Of course.
That makes the two of us, because èmi náà máa ń travel a lot.
Ó ṣe gìràgìrà lọ́gbà o, alákàdá ó ṣe gìràgìrà lọ́gbà o.
Pópóọlá, èèyàn mi, Pópóọlá, ẹni tó bá fojú di pópó á jẹ pópó lórí. Oh, serious. Bóyá ló mọ̀ pé màálù tó bá ti wọ rélùwé, ó ti kúrò lára oko. Ẹ kí ló rí? Pé àánú wọ́n ṣì wà Nàìjíríà. Wọ́n ṣì wà Nàìjíríà. Tó bá ti travel báyìí, ó ti di dandan pé Palm Spring lè máa tẹ́sí máa ṣayé. Okay. All right. Mo ń lọ ṣọ́ lọ́wọ́ sí ni, tó bá ṣe tán máa yọ sí ẹ. All right then. Okay. All right. Oh, gbélé o. Cháàjì fóònù o. Ẹ ra sà.
Kí ni wọ́n ṣe lọ́wọ́?
Mi ò ṣe kankan sà.
Ẹ wá gbé mi lọ sí embassy ni.
Okay sà.
Sọ wá gbé mi lọ sí embassy.
Yes.
Mo mà serious.
Ẹgbẹ́ ni bèbí ẹgbẹ́ ni.
Mo serious o.
Mi jàre.
Daddy mi ló máa sọ bẹ́ẹ̀ fáwọn ẹ̀gbọ́n mi. Wọ́n ní bẹ́ẹ̀ ìsàlẹ̀ wò kó tó tọpa bọ̀, ikú wà nísàlẹ̀ obìnrin tó ń pa ni.
Ṣé yóò fún ni? Ó dà pé bí ṣe ń sọ̀rọ̀ girl yìí fún ẹ látijọ́. It seems you don't want to believe I don't have anything with her. Ó gbà.
Ah, Yetunde, ibo ló ń lọ?
I've got lectures for 5 o'clock and I really have to go.
Okay.
All right, darling, take care. Hello.
What's up?
Hi.
So,
Bọ̀ Dúpẹ́.
Yeah?
Báwo ni beauty queen tó ń lọ yẹn ṣe jẹ́ sí ẹ?
Roommate mi ni, kí ló dé?
Ẹ ó dẹ̀ fix me up.
Kò sọ̀rọ̀ ń bẹ̀, ẹ má fọ̀rọ̀ pápá lọ ẹja.
Ẹ nǹkan tẹ́mi ò kí n fẹ́ gbọ́ nìyẹn. Ìjọ́ tí wọ́n ti ń bẹ́ mi rìn, orí mi kí n rìnrìn ìdọ̀tí rẹ ni. Definitely ọ̀rẹ́ mi yóò ní rìnrìn ìdọ̀tí. Owó ló máa jẹ. Kò dẹ̀ sí nǹkan náà tí owó bá tẹ̀ báyìí tí yóò bá ti dún. Ọ̀rẹ́, á jẹ́ pé nǹkan yẹn ò lóhùn lẹ́nu rárá rárá ni. Alaye.
Yes. Money talks.
I'm telling you.
Àánú ẹ̀yin méjèèjì ń ṣe mí. Ẹ̀yin ò mọ nǹkan kan tí yín. Ẹ̀yin ò mọ̀ pé kò jó bùlàbùlà, kò hó yaya, orú ẹ̀ lásán ó tani lára jùlọ lọ. Ṣorí àwọn parents girl yẹn, wọ́n ní burúkú owó. Amẹ́ríkà náà ń gbé. Ṣé 50,000, 100,000 tó ń fún mi lóòrò pọ̀ rẹ̀ máa fún tó máa jọ́ lójú? Lóòótọ́ owó ni ò pọ̀, chicken change ní lọ́dọ̀ ẹ̀. Wo ẹ kó làkúrò lẹ́kọ̀ọ́. Ok, béèrè lọ́wọ́ mi pé ta ni boyfriend ẹ̀ kó tó wá sí Nàìjíríà.
Ta ni?
First son George Bush.
A tún bẹ̀rẹ̀ o. Ṣé òun ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Kò parọ́.
Are you sure?
Yes, I'm very sure.
Wo yà bẹ́ẹ̀ mi sọ fọlọ́run pé èmi ò tó bẹ́ẹ̀ o.
Ṣé bí mo sọ fún ẹ? Ìwọ ló fẹ́ bá kọjá ìyẹn.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ìwọ gan máa ń disappoint. So o ti asáré gbà náà nìyẹn.
Kí ló tún fẹ́ kí n ṣe?
O ti jáwọ́. Ọ̀rọ̀ obìnrin o ti jáwọ́. Ọmọ yóò lé mi.
Oh, God.
Hello, girls.
Hi.
What's up?
Kí ló dé tí inú ẹ̀ ń dùn báyìí?
Ah, inú mi gbọ́dọ̀ dùn o. Because fiancé mi tó wà ní Yankee ṣẹ̀ dé ni. Ah, bìjì ẹ rántí ni. Ẹ rántí bọ̀bọ́ yẹn tí mo máa ń sọ fún yín, Túndé tó wà ní Yankee, boyfriend mi.
Mo tí ẹ máa gbọ́ àwọn ojúbà o.
Ẹ Ah, àríyá rẹpẹtẹ tó pọ̀ bàjẹ́ ní weekend yìí.
Kí ló máa mú wá fún wa báyìí?
Àwọn ọ̀rẹ́ ẹ̀ bá organize welcome party. So àwọn queen máa file jọ lọ síbẹ̀ ni. So ṣe máa lọ?
Èmi kẹ̀, ṣé wọ́n rí miniskirt lára arúgbó ni? Ẹ ó ka gòmàlà wá ń tiwa o.
Ẹ fọ́ ní ìṣà, ẹ lọ́jọ́. Ìwọ ń kọ́, Dúpẹ́, ṣó máa lọ?
Ibo náà ti fẹ́ ṣe?
D Rovans Hotel.
Irọ́ ni. Ah, five star hotel yẹn o. Wọ́n dẹ̀ ní wọ́n ní very very good hospitality.
Kí ló ń sọ yìí? O ò mọ calibre àwọn èèyàn tá à ń sọ̀rọ̀ ẹ̀ ni.
Yeah, through talk. I've heard about the hotel as well while I was in London.
Àjọ máa débẹ̀ ni. Èmi ò kí ń ṣàrífà má jẹ o. Àrígbìn máa yé torí sàn tagìrì torí aláǹtakùn ta bíọ́bíọ́.
Mo trust ẹ, no be you.
Dupe, you're too full of parables. What's Arisa tó ń ta ògì?
Wo fi yẹn lẹ̀ jèrè, ṣó máa lọ?
Me?
Mm-hmm.
I don't know yet, 'cause I hate loud music, I hate argument, I hate fighting. And irú bẹ̀yẹn sìn local music no mama play. Mama ní tí n bá ra bá, tí n bá gbọ́ pé, ṣó mọ̀ pé ike ni mú, tí bóróbó, ọ̀rọ̀ bọ̀ kíbọ̀. Ah, it's very ras.
Ẹ bọ̀ Yétúndé, ṣé bó sọ pé ò kí ń gbọ́ local music ni?
Yeah.
Bó orin tó kọ lẹ́nu yìí, ó dùn ju Pàṣọ gan tó kọ lọ náà.
Ṣé Pàṣọ lorúkọ guy tó kọ ni? Anyway, I'm really kò ṣe pé bóyá mo máa ń gbọ́. Ìjọ yẹn, I was going to Abuja, mo wà ní garage. Mo wá gbọ́ tí àwọn riffraff yẹn kọ. And trust me, I have a very good memory. Mo máa ń tètè rántí nǹkan, especially songs.
Kí ló lọ ṣe ní garage? Ṣé bó ní flight ló máa ń gbé ẹ dé kò ní? Kí ló tún wá lọ ṣe ń bẹ̀?
Yeah, garage, àbí? Kí ló ṣẹlẹ̀ níjọ́ yẹn náà? I think I was, oh yes, that reminds me. Can I make use of your laptop? I want to check my Facebook.
Ìgbéraga ni gbéra ṣọlẹ̀ alákàdá. Jẹ́wọ́ ogun láyé daṣọ̀rọ̀ ẹ̀.
No need to ask no question, just follow my lead. Make your heart on.
You want it, you bad, you want it, you bad, you want it, you bad, you want it. I know you want it 'cause you bad, you want it 'cause you bad, you want it 'cause you bad, you want it 'cause you bad. So bad, oh, so bad, so bad, oh, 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 so bad, oh. Something they say that you're wanting, and that's something they say that you're wanting. You be hunter, you continue hunting, and that one thing will lead to one thing, and that one thing will lead to something. I'm what they do, how you know they fronting, straight to the point, you know get time.
Kú jókòó, daddy.
Baby. Sure, okay.
Well, okay. Ẹ ṣé sir.
Ó ti jẹun tán?
Bẹ́ẹ̀ni. Ah, ibi ló ń lé mi bọ̀. Ẹ ní believe ẹ, daddy.
Ẹ́, ebi kẹ̀dẹ̀rẹ́ ogun mẹ́ni ọ̀wọ̀.
Ah, kódà kò mẹ́ni Àkúrẹ́.
Kí ló dé tó wá sílé ní last weekend?
Ah, mọ́tò mi máa ní fault ni.
Fault? Look, mi ò fẹ́ wàhálà fún ẹ o. Kò sígbà tó ní gbé bọ́ọ̀gì yẹn sílẹ̀ kó máa gbé Tuareg lọ sí school.
Daddy, Tuareg, ó ti pọ̀ jù.
Kí ló mean?
In fact, wọ́n ti bá mi tún bọ́ọ̀gì yẹn ṣe, ó ti wà òkè ńsìn, kò sí nǹkan tó ṣe mọ́. Ah, èyí náà dẹ̀ mọ̀ pé mi ò like àti máa gbé nǹkan tó wà too flashy lọ school. Mi fẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ kọ́ máa ní kí ló ń ṣe girl yìí, wọ́n á ń ṣọ́ ara ẹ̀ nǹkan kan. Ó ti wà too flashy jù, ó dẹ̀ tóbi jù fún mi.
Ìyẹn gan-an lè fẹ́. Ìyẹn gan-an ló wu daddy ẹ̀. Wo oògùn tí Yorùbá sọ ni. Wọ́n ní ọ̀pá ń bàtà ìní lógo tàwọn ẹ̀yọ̀, ẹ̀gbá ni tàwọn egúngún. Mọ́tò tó bá wà expensive ni ó fi irú ilé tó ti wá hàn fún àwọn ẹgbẹ́ ìtẹ́jọ́ wà ní school. N tó wù mí nìyẹn o.
Daddy, ariwo gèè kọ́ láyé jíjẹ, bọ́ọ̀gì yẹn ti wà òkè.
Ò jọ mí, ó dẹ̀ wù mí kó jọ mí o. Wò ó, àwọn ọmọ olòṣì ni ẹ máa ń fọ̀pá jà, ọmọ olówó máa ń fowó ná níní. O mọ̀ nínú aṣọ tó bá wọ̀, àwọn ọkọ̀ tó bá gbé jáde àti nǹkan ẹ̀ṣọ́ tó bá ń lò ni ó jẹ́ kán mọ̀ wípé ọmọ olówó gidi ni ẹ́. Ah, Dọ̀lápọ̀, lọ bí màmá ẹ̀ kó o béèrè bẹ́ẹ̀ mi ṣe máa náwó ńgbà tí mo wà ní kékeré, torí mo gbówó ńlé ni. Abọ́láńlé nìwọ náà bá mi náwó nítorí Ọlọ́run. Mi ò tẹ́rí olòmíì ṣiṣẹ́, torí ẹ̀ ni mo fi ń ṣiṣẹ́.
Daddy, mo ń nà. Ẹ̀yin náà ẹ wo adúrú nǹkan tẹ́ ti ṣe fún mi. Ẹ wo irú mọ́tò tẹ́ rà fún mi yẹn gan-an. Ẹ ṣé yẹn ò tó láti jẹ́ káwọn ọkùnrin gan sọ pé kò tiẹ̀ sí nǹkan tó lè fi entice mi kí n lè tẹ̀lé wọn? Ẹ̀yin náà ti try now. Ah, mo ń nà, mo try. Ẹ má worry.
Okay, mo ti mọ tí màá ṣe. Máa sit ẹ down tí màá train ẹ bó ṣe máa ná owó ni. Alright, ìyẹn bẹ́ẹ̀ yẹn, èmi ń yí jáde láàárọ̀ ọ̀la. Ó dẹ̀ likely kó o ti fẹ́ padà sí school kémi tó padà dé. Ṣé kí n fi ₦250,000 sílẹ̀ fún ẹ kó o rí nǹkan mú lọ sí school?
250,000?
Àbó kéré?
Ah, Daddy, èyí tẹ́ yìí fún mi last time tí mo wá, mi tí ì ná tán.
O tí ná 200 tán? Alright, alright, I know what to do. Màá mọ̀ọ́mọ̀ sit ẹ down, màá wá train ẹ bó ṣe máa náwó. Dọ́lápọ̀, jẹ́ kán mọ irú ẹni tó bí ẹ.
Mo ti gbọ́.
Ẹ ok, máa wo program tó ń wò lọ.
Ẹ ṣé sir.
Wọ́n sì pè mọ́ ètò ọ̀sẹ̀ àrọ̀rọ̀ mọ́ yóò ṣẹ mọ́ wọn là.
A sì ní ṣe pé sódà ò bá wa ṣe lọ́jú kalẹ̀ bí sójà tó ń sọ́dún mọ́ta. Àwọn wà ń bí àwọn tá à ń sọ wọ́n sọ pẹ̀lú ìyàwó wọn kò burú, ṣùgbọ́n tó yẹ kó tún máa fowó oṣù tiwa jẹ wá yà.
Kò dáa.
Bíbélì ní ògùn alágbàro gbọ́dọ̀ gbẹ tí ń bá ṣépè fún wọn, wọ́n máa fọdún wọ́dún, wọ́n máa fọṣù oṣù ni o. Òdodo ni o. Wọ́n rú ọjọ́ tí ọmọ yìí nọ́kàùtù gbáwù tí sẹ́ àmàlù gbójú wíńdò bọ̀ síta.
Ẹ̀rù ló ń bà ẹ tún ọ̀sáré tó.
Olóòtú àwọn àtàwọn wà bí dábàá yàgbé tútù kò sọmọ náà. Bẹ́ẹ̀ ni bá dẹ̀wò ìwé àlọ́ èlé ewele àti ara pọ̀ jù. Kàlélẹ̀.
Èmi náà wò.
Ibo ni wọ́n gbà níbí?
Ibi géètì ẹ̀yìn náà ni yóò ṣe.
Ta ní ẹdọ bẹ́ẹ̀? Ta ló bẹ́ẹ̀? Ẹdọ bẹ́ẹ̀. Ògùn
Ògùn. Ẹ dákun, èmi ò sí bẹ́ẹ̀, èmi ò sí bẹ́ẹ̀. Kò sẹ́lẹ̀ yìí, sẹ́tẹ̀lẹ̀ yìí. Ẹ sì tùrù ẹ fún yín, ẹ fún yín. Màmá, màmá, òun ni, òun ni, ẹ gbà.
Kéde gbẹdọ ṣé ohun tó ṣe kíá.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ. Ẹ jọ, ẹ jọ. Ṣé kí ọmọ tí ó ń sìn sí?
Àríyọ̀, ṣé ti lọ?
Wọ́n ti lọ.
Mo ṣe bẹ́ẹ̀ kí wọ́n ti kú ni o. Ọmọ wa parí tán. Yéé! Àríyọ̀ ọ̀gbẹ́ mi o. Mo ṣe bẹ́ẹ̀ kí wọ́n ti kú ni o. Tí bá ṣe bẹ́ẹ̀ kí wọ́n ti kú, wọ́n á pa mi tán ni. Àríyọ̀ gbé mi dáadáa. Àríyọ̀ gbé mi o. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, àríyọ̀ ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀.
Àríyọ̀ ẹ̀jẹ̀.
Àríyọ̀ sẹ́gbọ̀n.
Mo ti wájú o. Àríyọ̀ yìí kọ́ mi. Àríyọ̀ yìí kọ́ mi.
Parun.
Sọ pé wọ́n máa kó
Mm.
Fóònù Yétúndé ló ń dùn yìí.
Yétúndé.
Yes.
Fóònù ẹ̀ ń ring o, àbí kí n bẹ́ẹ̀ gbé?
Má gbé o, má gbé, má gbé, má gbé. Hello? Yé, mo kú. Ìbọn. Mò ń bọ̀, mò ń bọ̀.
Must to ṣakọ, must to demo, must to rally.
Hello? Ìbọn has been gone. Oh my God, my daddy. Níbo? Really? Àwọn àti ta ni? Oh, Uncle Tony Flair. Oh my God. I love you, mommy. I'll be fine. Tell daddy I love him so much. Bye. Oh my God. Oh, my dad. Oh.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n yìnbọn fún daddy àti Uncle Tony Flair nígbà tí wọ́n bọ̀ láti CNN. Wọ́n lọ ṣe interview lórí terrorism. Àwọn terrorists wá shoot mọ́tò wọn.
Oh my God.
Oh my God.
That is sad.
I don't know what to do. I love my daddy.
Dúró, dúró. Daddy àti ta ló sọ pé wọ́n jọ lọ sórí CNN?
Uncle Tony Flair, the Prime Minister of UK.
Tony Blair àbí Tony Flair?
Oh, yeah. Full name wọn is Tony Flair Blair. Our close family wọn la mọ̀ pé wọ́n jẹ́ Flair. Middle name wọn nìyẹn. In fact, while we were young, we called him TFB. So right now, my dad and Uncle TFB has been shot. Oh my God, I don't know. I have to get to the States tonight. You cannot. Oh my God, I never. Oh.
Sorry, darling. Sorry.
My dad, you know, so it's.
Oh.
It's a big deal. I just have to go to the airport. I have to get to Abuja. I have to pick up my passport. I have to get to the States.
Okay, ṣé kí n lọ gbé mọ́tò mi?
No, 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 don't bother. Don't bother. I'll just take a cab.
Airport. Ẹ̀yin mélòó?
Ah, èèyàn kan náà ni.
3,000.
Kí ló dé? Kí ni 3,000?
Àǹtí, ẹ fún mi 3,000.
And Dolapo, don't worry, it's fine, okay? I'll pay it. It's just a small change. Àti wípé o mọ̀ pé irú èèyàn báyìí, ó need àti feed àwọn family ẹ̀. It's a means of helping others. All right, take care.
Okay.
All right, I'll call you guys when I get to the airport. I'll call you when I get to Abuja, and I'll call you guys when I get to the States. You take care of this. I'll miss you girls. Bye.
Bye.
Okay, jẹ́ ká máa lọ.
Jẹ́ kí n start.
Yes, airport.
Mi ti ṣakọ, mi ti lọ, mi ti lọ mọ́ wọn lára.
Mo lọ mọ́ wọn lára.
Level mi ti change o, mi ti step up rẹpẹtẹ.
Level mi change, mo step up gan.
Mi ti ṣakọ, mi ti lọ, mi ti lọ mọ́ wọn lára. Level mi ti change o, mi ti step up rẹpẹtẹ.
Ẹ máa drive lọ. You have to be fast. I'm traveling. I've got a flight to catch, you know.
Omi kò tún mi wò, alákàdá ni mí. Ṣé ìfẹ́ sí ẹ dáadáa? Alákàdá lèmi wà o.
Alákàdá lèmi.
Omi kò tún mi wò, alákàdá ni mí. Ṣé ìfẹ́ sí ẹ dáadáa?
Yé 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 yé. Ẹ jọ̀ọ́, ẹ park, ẹ park, ẹ park, ẹ park, ẹ ṣáà park. Ah. Ẹ park, ẹ park, ẹ park, ẹ park.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ṣé rí bẹ́ẹ̀ ń rí mi, mò ń lọ sí London lálẹ́, àmọ́ passport mo wá máa lò lọ, mo ti gbàgbé ẹ̀ hostel, so mo fẹ́ sáré padà lọ mú un. Èló wá ní kí n mú wá báyìí?
Ẹ̀yin aráàlú òyìnbó, ẹ yà ṣe mí dáadáa.
Ok. Ẹ gbà.
Owó kí ni?
Owó kìíní ni. Èló wá ní kí n fún ẹ láti bẹ̀yẹn débì, walking distance, àbúrò èlélẹ̀.
Ẹ lè pera yín láàlú òyìnbó.
Owó wèrè ni.
Aṣọ olóṣì.
Olóṣì nìjẹ́ ẹ.
Ẹ̀yà lọ wá Kò tó gbó yẹn.
Ayé ìyẹ́ ò ní da. Kó sì kúrò olórí Ó fọ́ ni olòṣì, ayé ò ní da.
ibú. Wá ṣẹ́ṣe o.
Ó máa gbọ́ wèrè. Kémi fóun, èló ni mo fẹ́ fún ẹ, ò ní sóríire. Olóṣì lórí burúkú. Ọ̀kadà garage èló ni? 50 naira. Àbúrò èlé lè máa gbọ́ 100 naira lórí ibú.
Pé mò ń ka olè ó yá, má gbé mi sáré, tó tí má gbé mi sáré máa fún ẹlẹ́bọ̀ lórí ni o. Èwo ni kò lẹ́tọ̀ yóò ṣe èrè ni ẹ máa gbé yàn sáré máa pààyàn.
Alákàdá ni mí, ṣá ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà ó.
Daddy, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ mummy, báwo wà ní báyìí?
Ìgbà tí wọ́n ti bá wa yọ ọta àbọn yẹn jáde, wọ́n kàn ní pé ká máa wẹ ojú egbò ni.
Yéé! Ẹ bó ṣe gbé yẹn ni o.
Ẹ pẹ̀lẹ́.
Ó sàn mí, ó jẹ mi wọnú ni.
Mo kú ti sọ fún yín, mo sọ tó. Mo ní ẹ fi iṣẹ́ ọlọ́dẹ yìí sílẹ̀, ẹ ní gbọ́. Mo máa ń sọ fún yín gbogbo ìgbà pé àmọye nǹkan tí etí panápaná máa ń gbọ́. Bí ò gbọ́ ilé ń jó, á gbọ́ pé ọmọ kan jábọ́ sínú kànga. Kí ni etí ọlọ́dẹ yín tún fẹ́ gbọ́ ju olè ń jà níbì kan àti ìró ìbọn?
Ọmọ iṣẹ́ làwọn people yẹn ṣe o. Wọ́n impress mi ní last match tó gbá yẹn gan-an. Ah, kò dẹ́rù o.
Ok, so má pẹ́ dé training lọ́la o.
Ah, mi ò ní pẹ́. Torí coach gan ti sọ pé àwọn ò fẹ́ kí n máa gbá fọ́ọ̀mù. Wọ́n ní 7 ni màá máa gbá. Pé mi náà máa máa operate bí Joko pẹ̀lú lẹ́nu.
Ọmọ 7 yẹn ló máa pay ẹ jù o. Against next week, táwọn máa bá wọn 11 Sangalo play. Bóyá wọn ló máa gbá 7 yẹn.
Kò tiẹ̀ sí pé kí ní èmi ni máa gbá.
Ọlọ́run. Àwọn ga ẹ, let's go.
Ọlá mi.
Ok.
Ẹ wo mummy, ó ti tó.
Ah, ẹ lè pa mí o.
Ó ti tó mummy. Ọlọ́run á kúkú ṣàánú wa.
Àmín o.
Níbo ni wọ́n gbá geography ẹsẹ̀ lọ?
Mo lọ sí training ni.
Training? O ò gbọ́ question mi ni. Mo ní pé bo ló lọ látàárọ̀.
Ẹ ṣáà rí bọ́ọ̀lù ọwọ́ mi. Lọ gbá bọ́ọ̀ ni.
Mummy. Ìwọ lọ play ball. Ìwọ lọ gbá ball. Ọ̀, ìlú Òṣò ti wá di bárakú fọ̀bọ̀ ẹ̀ báyìí. Ládùúrú gbogbo nǹkan tá à ń bẹ sọ, ó tún lọ ń gbá bọ́ọ̀. Àánú ẹ̀ ṣe mí, aláàárẹ̀ tó ń wo àwọ̀tẹ́lẹ̀ lọ ìgbẹ́ tí lọ rẹ̀. Kò tí mọ̀ pé ọyẹ́ báyìí ló máa pa òun kú. Ó mọ nǹkan tó máa ṣe, lọ sínú yàrá kó gbé bọ́ọ̀lù kó bẹ̀rẹ̀ sí ń gbá bọ́ọ̀ kó ń keep ó kócha.
Ẹ ó máa wò ó ń tiẹ̀, àkúwárápá tí ò mọ̀ pé ohun tó ń ṣe òun ò dáa, nítorí tó bá jẹ́ pé ó mọ̀ ni kò ní máa gbéra ṣánlẹ̀ gbogbo ìgbà.
Ẹ wo mummy, lára nǹkan ti tiẹ̀.
Ẹ ọmọ gidi, ọmọ mi mà ti kiri fùfú lọ o.
Èmi ni mo ní kó lọ training, at least kó máa fi pàrònú rẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ̀lẹ́, ẹ ti dé sí Nàìjíríà.
Bàbá ọdẹ bóyá ló mọ̀ pálákà.
Ẹ hold on, ẹ hold on. Yeah. Bó lẹ wá wà báyìí?
Omi kò tún mi wò.
Ṣeré ní lọ gbá bọ́ọ̀lù kó máa gbá lọ.
Alákàdá lèmi wò, kò tún mi wò. Alákàdá ni mí, ṣọ́ ìfẹ́ sí ẹ dáadáa. Alákàdá lèmi wà o.
Yeah.
Kí ni bọ̀bọ̀ mẹkáníìkì yẹn ṣe fún yín? Ó pè mí, ó ní kí n bẹ̀ yín pé òun ṣẹ̀ yín.
Má dá lóhùn jàre. Imagine kírú ẹ máa pàdé àpòpọ̀ pẹ̀lú rìwáyà kó máa purọ́ tí yóò bàjẹ́ fún mi pé yóò bàjẹ́ nu mọ́tò láti lè máa fi gbowó lọ́ mi. Can you imagine? I mean, láti ọdún tó ti ń bá mi ṣiṣẹ́ yẹn, tá lèèyàn fẹ́ trust gan-an kò tiẹ̀ yé mi. Ah, èèyàn máa le o.
Ẹ wo, gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ yẹn ìkan náà ni gbogbo wọn, kò sẹ́ni tó ṣe trust.
Gbogbo wọn ni, kò dẹ̀ yé wọn ni. Tó bá yé wọn, wọn ni máa behave bẹ́ẹ̀. Kò yé wọn pé kí òyìnbó kó fowó lé kòkó, kágbẹ̀ gba oko ẹ̀ kó mọ́ tefétefé bí ọ̀dẹ̀dẹ̀, kó so, kó pọ́n, ọwọ́ Ọlọ́run ló wà. Kátàtà jèrè kan ò sí lọ́wọ́ ẹ̀dá. Ọwọ́ Ọlọ́run ni. Ó ń bá wọn lọ́nbẹ̀. Jọ́ pa tiẹ̀ tì.
Èmi tiẹ̀ fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ ni pé ibi tí mo sọ pé mo fẹ́ lọ yẹn pé ọ̀la ni màá lọ síbẹ̀.
Ọ̀la?
Bẹ́ẹ̀ni.
Ah, o ò lè lọ́bì kankan lọ́la o. O ti gbàgbé pọ̀la ni mò ń travel ni.
Oh, ok, mo ti gbàgbé.
Ah, ó dẹ̀ ní láti bá mi dé airport.
Ok, sir.
Ọ̀la ni mò ń lọ. Bí mo ṣe wá ń lọ yẹn, ṣé wọn kó díndín oṣù 6 ni màá lò. Yeah, make sure pé gbogbo ilé yìí ó di títọ́jú fún ẹ o.
Ok, sir.
Mo dẹ̀ mọ̀ ẹ́. Be careful, má wọlé lálẹ́.
Ó dáa, sir.
Ọmọ lóru lóru, mo ti ní kó pátì o. Okay?
Ok, sir.
God bless.
Ẹ ṣé gan, sir.
Yeah.
All right, sir.
All right then.
Alákàdá lèmi wò kò tún mi wò.
Fèsì ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Baby.
Honorable.
Báwo ni, ṣé wà okay?
I am fine, darling.
Ọ̀gá. Èló ló pé owó yẹn náà?
₦65,000. But honorable, ẹ dẹ̀ má fún mi náírà, ẹ fún mi ní dollars now. Ṣé bẹ́ẹ̀ ṣe dé láti Amẹ́ríkà ni ẹ dẹ̀ káwa náà jayé Obama, ṣé bọ́n lọ́mọ Olúwa ni.
Yétúndé.
What?
Ṣé bó ṣe fẹ́ ni?
Yes.
No problem. 65,000. Okay. Yeah. $500 ni.
Honorable, thank you.
You're welcome.
My darling. Thank you. Thank you. Thank you.
You're welcome.
Honorable, àwọn questions kan wà tí mo fẹ́ bi yín o. Bẹ́ẹ̀ni.
And what is that?
Kí ni orúkọ àwọn shopping complex tí wọ́n wà ní London, then eatery àti àwọn airport mọ́?
But baby, ṣé o rántí pé o béèrè nípa US náà lọ́wọ́ mi last time tá a ríra? No, kí ló ń ṣe pẹ̀lú àwọn kìíní yẹn?
Ẹ mọ nǹkan, there is this course tá à ń ṣe ń sìn, it has to do with current affairs. So mo kàn fẹ́ ní knowledge nípa few things ni. Ẹ mọ bí school ṣe rí now.
Okay. Well, ṣó rí nípa ti shopping mall, ó pọ̀ gan.
Oh, honorable, one minute. Ẹ jẹ́ kí n mú jotter àti biro mi.
Okay.
You know your baby is a good student. So I need to remember. Okay.
Shopping mall pọ̀ gan ní London. You know, like Lakeside.
Lakeside.
Blue Waters.
Blue Waters.
You know, àwọn eateries.
Eateries.
Òun náà pọ̀ gan. You know, like McDonald's.
McDonald.
Burger King.
Burger King.
And Nando's.
Okay, Nando's.
Ó pọ̀ gan. Ah, you know, tó bá jẹ́ ti airport ní tẹ̀.
Okay, airport.
You know, tó bá ti gbéra láti Nàìjíríà báyìí.
Okay.
Is either kan sọ ẹ̀ kalẹ̀ ní Heathrow.
Heathrow.
Tàbí Gatwick Airport.
Okay.
Yeah.
Heathrow or Gatwick.
Yeah. And then, you know.
Ẹ mọ̀ kan, àwọn yẹn náà ti tó. I'm fine with all this, at least.
No problem. Baby.
Yeah, darling.
Àwọn èrò tó sọ pé kí n bá ẹ gbé bọ̀ ni. À ń ṣorí mo kàn ra gbogbo àwọn ilé rush rush ni. Yeah. But when next I go, mo gbàgbé.
Honorable, these are nice. Thank you, my darling. Ọmọ honorable gbà fún yín o, èyí lẹ ń gbádùn, ẹ kò ṣáà ń gbádùn bí ìrànú ṣúgà ni. 2 weeks ago, ẹ wà ní Japan. Last week, ẹ lẹ wà ní London. Week yìí ń sìn, ẹ dé láti America. Ọlọ́run ló mọ ibi tẹ́ ń lọ next week.
Well, iṣẹ́ Ọlọ́run ni. Yeah, wòye ọ̀la ń sìn. Mo ti ń sọ̀rọ̀ ní London. That is it.
My baby, Abolomoto. I miss you, you know.
I know, I know it. Baby, ó kàn ń dúpẹ́ lọ́wọ́ mi ni. Inú ẹṣin tí warrior bá ń gùn lọ sí battlefield, tó gùn síwájú tó ń gùn sẹ́yìn. Ah, ah, ó yẹ kí wọ́n mọ̀ pé warrior náà láti tọ́jú ẹṣin yẹn dáadáa.
Really?
That is it.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Lèmi wò kò tún mi wò. Alákàdá ni mí, ṣé ìfẹ́ sí ẹ dáadáa? Alákàdá lèmi wà ó.
Alákàdá mi ò fọṣẹ yíra mi rí, mi kì í ṣe lẹ́fúrẹ́tẹ̀. Best among equals, mo ṣe fẹ̀rẹ̀ táwọn yọ.
Mo wish pé mo máa jọ yín tí mo kàn máa sùn lénìí ni. Lecture tí mo fẹ́ lọ fún ní 4 o'clock yẹn, inú bí mi inú gan títí di 6:30. Ah.
Ẹ ní choice, ẹ máa lọ náà ni.
In fact, mi tẹ mi lè imagine.
Hello, girls.
Ah ah.
Tired. I'm fine. God, I'm so tired.
Báwo wà lára daddy?
Don't mind them. It's not something serious. Ọmọ new car yìí, 2009 limousine. Ẹ o mọ̀ pé bulletproof ni. So inú mọ́tò yẹn ni daddy àti Uncle Tony wà nígbà tí wọ́n máa fi shoot wọn ní California. So they're fine. I think they just wanted to see me.
Olúwa ṣeun.
A dúpẹ́ fọ́lọ́run. Kí wàá ní àbọ̀dé Amẹ́ríkà o? Kí ló jẹ kùlápò ẹ̀?
Báwo ni mo ṣe máa kó nǹkan tí n bá jẹ kù sínú bag mi? Màmá kó hamburger àbí sandwiches sínú bag mi. It's not nice.
Ọ̀rọ̀ kì í yé ẹ bọ̀rọ̀, nǹkan tó bá wa mú bọ̀ láti Amẹ́ríkà náà ń sọ.
Oh, really? Ah, BJ, you're crazy. Anyway, America kọ́ ni mo ti ń bọ̀. Mo lọ sí London. I went to see an old school friend of mine tá jọ lọ sí school ní America. Man, I really enjoyed myself in London. It was fun. I lọ sí so many eateries. We went to McDonald's, we went to Nando's. Mo wá lọ ṣe àwọn bad ass shopping kan. I went to Blue Waters, I went to Lakeside. Bí mo ṣe ní ọ̀rẹ́, you have to take me to the airport because I need to see my friends. I miss you guys. Ẹgbẹ́ mi láyé tó ní ẹ̀ mo yá ń bọ̀ Naija.
Okay. That's good.
I was just, sometimes when you want to do. Ah!
Alákàdá ó ṣe gìràgìrà
Ọ̀rẹ́ mi, ó tún kó dọ́là pọ̀ bọ̀ ní ṣá.
Ṣé lè taking change mà nìyẹn. Àwọn dolls tí mo ná kù ní trip mi ni.
A jẹ́ pé wọ́n ló máa gbé wa lọ jẹun nìyẹn o.
Oh, no qualms. I'll do that. Maybe ká lọ change, ká lọ sí very nice Chinese restaurant.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Chinese restaurant. Àwa àwọn ń lọ síbẹ̀ láti lọ jẹun. Ọ̀dọ̀ ya Sídí alámàlà làwa máa ń lọ. Ah. Ah.
Yuck. Okay, let's just go back.
Ẹ já lọ.
Ẹ wá fún wa lóúnjẹ o.
I don't really like this place.
Ẹ jẹ́ jókòó, ẹ jẹun, ẹ jẹun.
Ẹ kú jókòó.
Ẹ ṣe ìdarí.
Kí ni ká fún yín mà?
Fún mi ní iyán méjì àti ògúnfe méjì.
Irú ọbẹ̀ wo mà?
Ẹ̀fọ́.
Ẹ̀yin kọ́ mà?
The same thing.
Ẹ̀yin kọ́?
Same thing.
Àǹtí, kí ni ká fún yín?
Fún mi ní àmàlà white oní ₦500.
Ó ní 500. Ìyẹn ti pọ̀ ju, bó lẹ fẹ́ jẹ́ sí.
Kò yé mi o.
₦20 nígbà kan wa kan bí mà.
Okay, wò mí kó kàn fún mi léyìí tó feel pé ó máa wà okay fún mi. Then kó bá mi fi ọbẹ̀ yellow yẹn sí. Then ọbẹ̀ green yẹn tó máa ń yọ̀ yẹn, bá mi fi sí pẹ̀lú stew. That's okay.
Ọbẹ̀ yellow, ọbẹ̀ green.
Mo má má dáhùn tiẹ̀, gbẹ̀gìrì àtẹwédú ló ń sọ.
Thanks, my friend. Gbẹ̀gàrà, gbẹ̀gàrà.
No, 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 kò ṣe kí ẹbí ń pa mí.
This place is not really hygienic. Kò wá hygienic. I can't eat places like this.
Ibi táwa ti ń jẹun ìbá wa jẹ́ bẹ́ẹ̀.
It's not easy though, but I just have to cope with you girls. Because, my upbringing, ó yàtọ̀ sí títí, but it's fine.
Ẹ ṣe tẹ fún wa lóúnjẹ o. Yétúndé bíà.
I'll join you guys. Let me just clear the beer. Where is this guy? Wá gbowó, man.
Ẹ rà mà.
How much is it?
2,200 pẹ̀lú táwọn àǹtí mẹ́ta tó lọ ẹ̀.
Gbà.
Àwọn ò kí ń gba owó báyìí ń bí o.
Okay, ṣé o máa gba pounds?
Ah, ah, gba owó wá ń bí mo fẹ́ wà.
Ọmọ yóò bá rí o.
But really, owó tí mo fún ẹ tó bá change ẹ ó pọ̀ ju iye tó pé gan lọ.
Wọ́n bù síbẹ̀.
Anyway, I don't have any naira on me.
Okay, jẹ́ kí n lọ bá àwọn ọ̀rẹ́ mi ta bóyá wọ́n lè.
No, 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 no. Màá settle bill yẹn.
Oh,
Má worry, tí má jẹun tó máa fún ẹ ṣùgbọ́n.
Thank you.
Hi.
Hello.
Sorry, Túnjí lórúkọ mi. But àwọn èèyàn máa ń pè mí Finest.
Finest. Oh, my name is Yetunde. Just got back from the States.
Oh, interesting. Card mi wà ní mọ́tò, but mo lè gba nọ́mbà yín tẹ́ bá mind.
Is that your car?
Yeah.
Nice car. But mo lò like 2 years ago in the States.
Really?
Anyway. Okay, my number is 080 22
22
4 310
4310
66.
66.
All right, take it out to my friends outside.
All right now.
Because èmi ni mo máa drive motor, that's my other car.
Okay, that one.
Yeah, the bug.
All right.
Bye.
Nice one. Fún mi lóúnjẹ, fún mi lóúnjẹ báyìí.
You love this shirt,
Yeah.
And it's very cheap. Oh.
Hello.
Hi.
Ah, Títí. Púpọ̀ mo tún rí bíbá ìlú wa, mo ti wọ́ ẹ lọ sínú hostel. Ló jẹ́ ká rí rẹ̀. Ṣé kò sí? Mo ní problem kan ni o. Bẹ̀rẹ̀ bóyá tí wàá bẹ̀ wá lè ràn mí lọ́wọ́. Irú problem? Mo ò tí ì sanwó school. Dẹ̀ ní àwọn nǹkan pẹ́pẹ́pẹ́pẹ́ kan láti rà. Kọ́ bọ̀ kò sí lọ́wọ́ mi. In fact, ọ̀rọ̀ school tiẹ̀ tí wàá sún mi báyìí. Ìwé ò rọrùn láti kà tí ò bá sówó lọ́wọ́. Àbí iṣẹ́ kí lọpọlọ fẹ́ ṣe tá rò bá ròyìn? Àbó tẹ̀ wá rí mi báyìí. Anyway, nǹkan tọ́lọ́run bá fún mi lágbára láti ṣe, màá jẹ́ kó mọ̀.
All right, get back.
Take it easy o.
Kí ló ṣe girl yẹn?
Ó ní problem ni, ó fẹ́ san school fees ẹ̀.
Problem? Oh my days. But ṣé o mọ̀ tẹ́lẹ̀ ni?
Ah, dáadáa. Self-contained kan tó wà lẹ́yìn ilé wa náà ń gbé nígbà tí mo wà ní kékeré. So she's like my childhood friend.
Oh really? But ṣé ó ń dágbé ni?
No, òun, àwọn àbúrò ẹ̀ àtàwọn parent ẹ̀.
Ìyá, bàbá, àbúrò àtòun self-contained. This is ridiculous. Man, àwọn èèyàn ń suffer gan-an o.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ìka ò dọ́gba. Kó ló má ṣe wá ń tálíkà ni. Oníṣègùn tó ń wòṣẹ́ ò sí.
Anyway, when I get to the States, I need to talk to my father about her. And I know he's really going to help, you know.
Wọ́n dẹ̀ máa wá.
Definitely, my dad is a philanthropist. I don't like talking about it.
Ah, that would be so nice of him.
Ṣé o mọ iye èèyàn tí daddy mi ń sanwó school wọn ní America, London, everywhere? Really? Yeah, close to 250 people.
Ó ṣe gìràgìrà lọ́gbà o. Pẹ̀lú everybody, ó ṣe gìràgìrà lọ́gbà o.
Let me see.
Alákàdá, ó ṣe gìràgìrà lọ́gbà o.
Àwọn méjì péré ni ọkùnrin. Àwọn obìnrin mẹ́ta yòókù wọ́n wà nílé ọkọ. Then UK ni àwọn parents mi wọ́n wà based sí. Well, I think that's all about me. So let's know about yours.
Anyway, family of three. I'm the only daughter and I'm the last one. My parent lives in the States, you know. That's just it. Have you been to America before?
Yes.
Because my primary and secondary education were in America. Do you know exotic secondary school? It's not far from White House.
Well, mi ò ń gbà owó bẹ́ẹ̀. I'm usually Maryland mo wà based most of the time.
Okay.
Tell me, kí ló ti yẹ pé Nigeria ló ti wá ka university education ẹ?
No place like home, or what do you think?
Yeah.
Anyway, mo kì í really like kí n máa sọ a lot about myself, 'cause ó kò máa dàbí pé èèyàn ń form. My parents are very, very rich. Àwọn parent mi lówó gan. Wọ́n dẹ̀ bà mí jẹ́ gan ní kékeré. Let's just say I'm a spoiled brat.
Anyway, that makes two of us. Mean pé we're a perfect match nìyẹn.
Ẹgbẹ́ ẹlẹ́yẹ ń wọ̀tọ̀. Tí èmi àti ẹ bá fẹ́ra, gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ nìyẹn. Let's eat.
Ah, Ọlọ́run má má dojú tì mí o. Hey, àbí ọwọ́ wo ni mo mọ̀ tí mo máa fi fọ́ọ̀kì sí báyìí? Àbí ìwo ni mo mọ̀ tí màá fọ̀bẹ sí? Kó tiẹ̀ kọ́kọ́ mú títí ẹ̀. Àbí èwo ni àwòpá bí ẹni tí ò róbìnrin rí? After you.
Okay.
Ah, Ọlọ́run ṣe o. Àṣé máa padà rí ọkùnrin gidi tí màá ta tán sí lọ́rùn. Ah, wàláì tàláì ò lè bọ̀, kò síbi tó ń lọ.
Èmi kò tún mi wò, alákàdá ni mí, ṣé ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wò.
Hi.
Hello.
Báwo ni? Jẹ́ kí n fún ẹ lift lọ síbi tó ń lọ.
Sorry, cab ni mò ń dúró dè, not lift.
Ah no, má ro lọ síbi tó ń ro lọ yẹn. Ah, mo kàn fẹ́ assist ẹ ni and nothing more.
Are you sure?
Yeah, double sure.
All right. I just want to go and pick up some things. That's all.
That's all right. How are you?
I'm fine.
Sure, okay.
Mọ́tò mi wà ní mechanic. I've got a little problem with it.
Yeah.
Because it's all this new car.
Okay.
Yeah, it's a customized car, so I want to really
Oh my God. She must be a big girl.
Oh, please.
Sure, okay. Bọ́lá ọkùnrin tèmi dẹ̀ wá yàtọ̀ o.
You know what? Move forward. I don't want my father to see me. That's my house.
Lé o.
Ilé ní ilé daddy ni. Camera is everywhere. Tó bá dúró sí, daddy máa rí camera, wọ́n máa rí mi láti Yeah, that's my dad's house.
Ṣé lélẹ̀? Ah.
Please move. Popsi máa sọ̀rọ̀.
This very house.
Yeah, like 6 months ago la kọ́ tán, mo ṣe kúrò ńbẹ̀, mo ṣe kúrò nílé náà ni. That's my house. Camera, oh God. Deshile, please. There's camera here, please. Ah, camera.
Get out!
My dad, my
Out! Idiot òṣì. Jádéjọ́. Lè dáadé dà.
This is my father's house. Ṣó fẹ́ kó bá mi ni?
Ibo ló pe bí? Ilé daddy tiẹ̀.
Yes.
Mo dáràn. Ilé lọ́ọ̀yà dad mi ni wọ́n pè ilé dad tiẹ̀. Ilé tó ti kọ́ for the past 8 years. Wọ́n ní 6 months ago lè parí ẹ̀. Ah! Mo rógo.
Mo mọ̀mọ́ sọ bẹ́ẹ̀ ni. My house is bigger and finer than this, okay? And my parent lives in the States, okay? We have over 20 cars.
Shut up your mouth!
You know I'm from a.
Shut up! Shut up! Ó bó ṣe rí. Ó dẹ̀ sí sọ̀rọ̀. US. US. Ó ti yẹ kí n mọ̀ láti bí báàgì ẹ̀ bend down. Wo phone.
Let me have my bag. It's none of your
Get out! Olè! Ah! Wá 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 wá! Jẹ́ wọnú sẹ́fù mi ná. Ọlọ́run yọ ẹ́, mo rò bó mo olú. Wẹ́sẹ̀ wẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ pẹ́pẹ́yẹ. Ah! Olè òṣì, wọ́n bóyá rí. Ah! Imagine.
Báwo ni? Mo wà pa ọmọ. Ah, kí ló ń ṣẹlẹ̀? Ṣé wà pa?
Mo wà okay. How are you?
I'm fine. Mo kàn ní kí wọ́n sọ yẹn pé sanwó yẹn sínú account mi ni.
Really?
Yeah.
Ìgbà wo ló máa lọ supply àwọn kinní yẹn fún wa?
Well, mo ti order fún already, but first thing on Monday morning, màá kọ̀ lọ, màá kọ̀ lọ síbẹ̀ straight.
That is nice. Ìwọ ṣáà make sure pé original ni gbogbo nǹkan tó supply fún wọn, kó o dẹ̀ ṣòótọ́ pẹ̀lú ẹ o.
Mo wà ní ṣòótọ́ pẹ̀lú ẹ. Mo ní wọ́n fẹ́ gbé mi dé. Ó ṣe gan-an ni mo kàn ní kí wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ ni.
It's nothing. Òní máa kú, ọ̀la ló máa kù, ọ̀la yẹn dẹ̀ ló máa sọ ìtàn òní. Ìwọ náà lè ṣe nǹkan tó ju bẹ́ẹ̀ lọ fún mi lọ́jọ́ mi.
Bí o, in fact, ó ṣe gan-an ni. I really appreciate. Mo fẹ́ débi kan ní mo kàn ní kí wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ ni.
All right.
Yeah, thanks a lot. Yeah.
Take care.
Dúpẹ́, kí ló wá pàpà ṣe fọmọ yẹn?
Mo introduce ẹ sí ọ̀rẹ́ fiancé mi kan ni. So ó wá fún ní contract kó máa supply toiletries, foodstuffs fún hotel ṣá.
Hotel?
Yeah, hotel àlẹ́ nìyẹn.
Èló wá ló fẹ́ rí ń bẹ̀ tó máa solve gbogbo problem ẹ̀?
Ó yẹ kó máa rí bíi 300K lóṣù.
300 what?
Yeah.
Ọ̀rẹ́ mi, ó ga fún ẹ. So tí ẹ mọ àwọn èèyàn gidi bẹ́ẹ̀ wá lè introduce mi sí wọn kó máa gbé contract fún mi. This is not fair now.
Ṣo fẹ́ máa wine mi ni?
Kí ló mean?
Ìwọ ọmọ bàbá olówó. Kí ni 300K fẹ́ ṣe nínú ayé ẹ̀? Ó dàbí ìgbà téèyàn ń fi cup bomi sínú òkun ní 300,000 lọ́dọ̀ ẹ̀ náà.
Ó tiẹ̀ ti mọ̀ wá mi. Anyway, I was just kidding. 300K, chicken change. Owó tí mo lè ná in less than 4 hours. I was just kidding about it.
Mo mọ tiẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó fún contract yẹn gan-an, ó ti sọ fún mi pé òun fẹ́ fẹ́ rí. Mo tètè yá sọ fún pé kó so ewé agbéjẹ́ mọ́wọ́ pé àkẹ́kì í ṣẹgbẹ́ ọ̀dà.
Ẹ káàsán àǹtí.
Káàsán.
Ẹ jọ̀ọ́, mo béèrè àǹtí Yétúndé ni.
Yétúndé. Yétúndé wo?
Yétúndé Anímàṣàun.
Yétúndé Anímàṣàun. Ẹ báwo ni ẹ̀yin ṣe jẹ́ sí wọn o?
Àbíjọ là á mọ̀ tán. Tẹ́ bá wò mí dáadáa, ẹ rí i pé mo jọ wọ́n.
Ó dáa, mò ń bọ̀. Kẹ́mi, jọ̀ọ́ má bínú pé mo ti dẹ́ dúró látàárọ̀ ẹ́ máa rí ẹ́ ń class, ṣùgbọ́n.
Òkè má pẹ́.
Kò ṣe. Jẹ́ à lọ.
Ẹ ṣé o. Ṣé rí kẹ́sì mọ́ wo, mo ti wá wọn káàkiri látà gbogbo, mo ti pa wọ́n pé mo ń wá wọn kiri látà, mo ti wá wọn káàkiri gbogbo skul yìí. Kò kíyàn mọ́ mọ́ èèyàn kó ní tí wàhálà tí n bá dé gbogbo tójú mi rí pátá.
Jókòó. Wọ́n ní àbúrò Yétúndé làwọn. Àwẹ̀ ẹ̀gbọ́n dẹ̀ ti lọ fún lecture. So kí ni ká fi ṣe lálejò?
Ẹ má ṣe yọnu, ebi ò pa dáadáa.
Àbójú ń tiẹ̀ ni.
Rárá o.
O a ní rice, spaghetti wà pẹ̀lú corned beef stew. Tó bá dẹ̀ fẹ́ dòdò, mo lè lọ bẹ́ẹ̀ dín dòdò náà.
Àwọn ò kí ń jẹ gbogbo oúnjẹ tẹ́ ń dárúkọ yẹn. Lẹ́yìn kí n jẹ fùfú láàárọ̀, tó bá di ọ̀sán kí n jẹ sọkúdalẹ́ kan kéré, tó bá wá di lálẹ́ kí n wá fi àmàlà ńlá fún tó bá gbóná, kí n fi lé e.
Ẹ àmọ́ gbogbo nǹkan táwa ń fún ẹ yìí, ẹ̀gbọ́n ẹ nífẹ̀ẹ́ sí gan, bíi kó jẹ rice, kó jẹ spaghetti, kó jẹ ẹyin, bread àti pie.
Àǹtí Yétúndé ń jẹ ráìsì àti spaghetti. Àwọn náà ń kásá ni o. Àǹtí Yétúndé tó jẹ́ pé wọ́n fẹ́ràn fùfú bàjẹ́, wọ́n lè jẹ fùfú lójú oorun. Ẹ wò, ara àwọn fùfú tí mọ́mì ní kí n kó fún wọn ni, àbẹ́yìn náà nífẹ̀ẹ́ sí. Ó ń gbóná o, ó ń gbóná fẹlifẹli o.
Mo wà okay, mo ṣe gan ni. Báwo dẹ̀ ni àbá dádì? Wọ́n ní wọ́n yìnbọn fún wọn.
Àǹtí Yétúndé ti sọ fún yín. Ìbọn bá wọn lóòótọ́, ṣùgbọ́n àwọn ọdẹ ẹgbẹ́ wọn ti bá wọn pè jáde.
Pè jáde bíi ti báwo?
Wọ́n pe ọta jáde lára wọn ni. Ṣé ẹ mọ̀ pọ́dẹ ni dádì ni? Àwọn ọdẹ ẹgbẹ́ wọn ló bá wọn pè jáde.
Ṣé pé ọdẹ ni dádì?
Kódà ọdẹ apẹran ni dádì. Ẹ mọ̀ mọ́ ṣe máa ń kì wọ́n ni.
Wọ́n ní arínàdẹ́gbó ọkùnrin ogun tó jẹ́ pé bí kúnú bá ń lọ níwájú, ìbọn dádì ṣáà máa bá ṣáá ni. Bí àyà bá ń fò látòrí igi sórí igi, ìbọn dádì máa já wálẹ̀ ni, ó máa já wálẹ̀ báyìí ni. Ah.
Ṣé ìgbà tí dádì wa ń pẹ̀ràn lọ nínú igbó ni wọ́n yìnbọn fún wọn ni àbí báwo?
Ah, rárá o, rárá o. Ah, dádì ti ṣọdẹ apẹran ti pẹ́, wọn ò ṣe mọ́. Wọ́n ń bá wọn ṣọ́ àdúgbò kan ni. Ibi tó ti wá ń ṣọdẹ lálẹ́ ọjọ́ kan, ibẹ̀ làwọn olè ti wá bá wọn. Wọ́n ṣe ta wọ́n bọ̀n tán rọ́ wọn bá jiná tù nù. Ah, ó pọ̀ gan o. Ah, ó pọ̀ o.
Bàbá oní bàbá.
Àmọ́ kò yẹ kí ìbọn tún lè ràn wọ́n náà.
Ah, ẹ máa gbá àǹtí yìí. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ewé máa ń sunkún ni? Ọ̀rẹ́ wọn kan ló máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ nígbà tí ara wọn ti ń yá. Ẹ gbọ́ bó ṣe máa ń wí ni. A ní ewé ń jẹ́ bàbá Yétúndé. Ewé ò jẹ́ mọ́ bàbá Alára, ewé tún lè padà jẹ́ bàbá Dàda.
Yeah, that's just it. That's why most times mo kì í fẹ́ gbọ́ nǹkan táwọn lecturers máa ń sọ. Especially that man. Àwọn Yorùbá, they're just too kung for me. Okay, I'll see you guys tomorrow. All right, take care. Please don't forget my chicken pie o. Take care, darling. Bye. Hi, how are you?
Ah, ṣe rí ilé ayé tá a wà yìí, kọ́lọ́run ṣá máa ṣe gbogbo wa lákùṣẹ́. Òṣì ò lè mọ́kọ́ máa ya kó mọ́ ra àwọn ọmọ ẹ̀.
Òótọ́ ló sọ, ò parọ́, ò parọ́.
Ah, àǹtí Yétúndé, ẹ káàbọ̀, mo ti ń dúró dè yín látàárọ̀.
Dọ́lápọ̀, eléyìí wà lẹ́ni yóò sí nǹkan.
Wonders shall never end. Fake life gbáà lélẹ̀.
Gidi.
Báwo ló ṣe débì?
Àǹtí mi, ẹ rò pé bá àròkọ àdékù ni.
Kí náà pẹ́ lẹ́rìn? Ṣé mo béèrè ni ó yà wèrè ni? Àti wípé báwo ló ṣe mọ̀ pé bí ni mò ń gbé?
Àṣìbẹ́yìn náà lẹ máa ń sọ pé Ògúnmọ́lá Hall ni ẹ̀ ń gbé nínú school yín bí.
So ò gbàgbé láti gbà yẹn. Kí ni kò tó wá ṣe gan-an?
Ìgbà tá a pe nọ́mbà yín tí ò lọ, mú mi dẹ̀ sọ pé owó pọ̀ lọ́wọ́ àwọn, ní pé kí wọ́n bá yín tẹ́ bá lè bá wọn wá.
Gbẹ́nu sọ́hún, ṣé mo pé èmi ń ṣiṣẹ́ ń bì ni? Mo wá ṣiṣẹ́ ní campus ni. Lọ́ ṣe máa sọ pé kí n máa wá nǹkan. Abiru wàhálà gbogbo lè báyìí. Ṣé ò ti lọ sọ̀sọ́kùsọ ń bẹ̀ yẹn ṣá?
Mi ò sọ nǹkan kan o, wọ́n kàn béèrè àwọn oúnjẹ kan lọ́wọ́ mi, mo sì ní mi ò kí ń jẹ.
O kì í jẹ? Dada jọ, àwọn oúnjẹ wo náà bí ẹ tó lóò kí ń jẹ?
Ah, wọ́n ní ṣé mo máa ń jẹ rice, spag, pie. Mo lè sọ pé
Gbẹ́nu sóhun, wọ́n ti pò kí ń jẹ rice. Ṣé à kí ń jẹ rice lẹ́ẹ̀kan lọ́sẹ̀ ni? Ṣé à kí ń jẹ rice ni? Ó ṣe máa sọ pé o kì í jẹ rice. Ṣé o mọ̀ nǹkan tó ń jẹ́ spaghetti ni? Macaroni, macaroni tí dádì like jù. Ah. Well, anyway, mi tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ. Gbà. Máa lọlé.
Ah, mọ́yìn mo ti sọ pé tílẹ̀ bá ti ṣú pé kẹ́ wá ibi tí màá sùn fún mi kí n má fi.
Orí ẹ̀ burú ni. Mo ní kó máa lọlé. Àfihàn ò ti lọlé.
Ó mọ̀ sọ pé kí.
Orí ẹ̀ burú ni. Mo ní kó máa lọlé àbò ṣe é ni. Ayé ẹ̀ bàjẹ́ ni. Orí ẹ̀ ló burú. Olòṣì kò dẹ́ ṣẹ̀bi ẹ̀. Ìwọ jẹ́ kí wọ́n lé 2 weeks ẹ̀ tí mi wà ní bàjí ẹ̀ jẹ́ ńlé. Olóṣì. Hi. Shade, how are you? I'm just chilling. I'm just trying to pass some messages. I'm fine, darling. How are you? Take care, bye. Hi.
Èmi náà ti sọ ọ́, ìjọ tọmọdé ti kọ́kọ́ dénú yàrá yìí tó ń tẹ́tẹ́rù sórí bẹ́ẹ̀dì, àní mo ti fura sí i. Yétúndé.
Ṣé mo pé ìyá aláya character lọmọ yìí? Bàbá ńlá actress ni bó ṣe wà yẹn.
What kind of rubbish is that? You just come to my son, my embarrass me for what? You can imagine.
Imagine. Kí ẹ máa wo nǹkan o. Ṣé rí bọ̀bọ̀ tó wá ń sìn gbàtà gbélé kò tẹ́lẹ̀ ní Lekki Phase 1. Gateman ni daddy ẹ̀, but because my father is a philanthropist, ó máa ń kó gbogbo èèyàn mọ́ra. That's why ló ṣe wá síbi láti wá máa embarrass me now. Imagine that rubbish. Oh.
Má dá lóhùn o jàre. Ẹ ó kú lè sọ pé bàbá òun ló ń ta òkun, àbí pé bóyá daddy ẹ̀ ló ní Atlantic Ocean. Bá ṣe rí nìyẹn.
Dọ́lápọ̀, ó lẹ́nu gan-an.
Èmi nìkan.
Ó ti mọ̀ yanjú. Ó mọ Obama.
Yes o.
Ó mọ Tony Flex. Ó ń gbé wa ní. Ó máa tó tẹ́ o. Àwa ò kó yẹn jẹ́.
Àgbọ̀n yẹn mú.
Àgbọ̀n yẹn mú. Ó ti lọ tẹ́ o.
Ó yẹ ká wọ studio. Ó ga jù.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́tò daddy mi ló ń bọ̀ yẹn, block mi. Mi ì fẹ́ kán rí mi.
Kí ló dé náà tó ń sá fún wọn?
Abuja ni mo sọ fún wọn pé mo wọ́n máa fi pé mo ń rìnrìn òṣìkà and I don't want that. Please, that's my father's car.
Mo ń bọ̀.
Dọ́lápọ̀, kí ni bí ìjẹ́fẹ́ lọ ṣe? That's my father. I don't want him to see me.
Ẹ káàsán sá.
How are you?
Ẹ káàsán.
Ṣàlàáfíà ni.
Adúpẹ́ sá. Ìkan lára àwọn ọmọ yín ló ń sápamọ́ fún yín bẹ̀ yẹn.
Ọmọ mi? Ó sápamọ́?
Bẹ́ẹ̀ ni sá. Yétúndé, daddy ẹ pè ẹ́.
Ẹ́, kí ló sọ?
Ó dẹ̀ máa bọ̀ Yétúndé, daddy ẹ̀ ń pè ẹ́ náà. Ṣebí tó bá ṣẹ̀ á dẹ̀ bẹ̀ wọ́n.
Jẹ́ àlọ́, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀.
Ṣé lè?
Bẹ́ẹ̀ ni sà.
Ọgbọ́n o mọ̀ mi rí. Lóṣù nǹkan rí mọ́lẹ̀ ni àbó mi rí. Ṣé o mọ̀ mi rí, yes or no? Ṣé ẹ ti gbọ́? Wo ẹ̀yin sisi mi, ọmọ méjì péré Ọlọ́run jogún fún mi. Kò dẹ̀ sí nítorí bí àǹtà báyìí láàrin wọn. Wo bí tó o bá ti délé, kó o wádàá tó bá mú, kó o sábà bẹ́ẹ̀ ládàá láàrin orí, kó o fi sàmì sí, kó o fi lè máa dá mọ̀. Ẹranko. Kébọ́lọ́lẹ́ máa parọ́ mọ́ mi. Nítorí dáa wọ̀lẹ̀. Bó lọmọ tèmi ṣe máa rí báyìí? Wo ẹsẹ̀ ńlẹ̀. Sọ́mọ tèmi lẹ́sẹ̀ rẹ̀ orí bí adi odò báyìí. Àbó rí nǹkan ni wo bó ṣe kóke kọ́ra.
Eléyìí sọmọ chief.
Kí mo fẹ́ sọ pé mo ṣe fọ́lọ́run tí ó fi fún mi lọ́mọ tí ń kó. Bẹ́ẹ̀ ṣe máa ṣe rárá do òṣì káàkiri nìyẹn.
Ẹ ṣáà má bínú bàbá.
Apá kan akàn wá síbi akàn lọ báyẹn ni bó ṣe máa parọ́ fún ọ nìyẹn, tó bá yẹ pé o jalè bẹ́ẹ̀ ṣe bọ orúkọ olúwẹ̀já káàkiri ìgboro nìyẹn, ẹranko.
Chief, ẹ filẹ̀, ẹja lunch wa.
Àbò wa gbà mí ni.
Ẹ filẹ̀, ẹ filẹ̀ chief.
Ojú ẹ̀bí ojú là ń bẹ̀. Kò sọ́mọ kankan tí mo ní tó ń wọ fake. Kò sí kónú ọmọ mi nà eléyìí. Orí ẹranko. Wo sọ tilẹ̀kùn mọ́tò yẹn dáadáa. Tí o lọ́ọ̀kì mọ́tò yẹn jàre. Inú wọn ló máa ń jà ìbọn yóò lè ń ba bẹ̀ báyẹn. Idiot. Àbó wa máa gbà mí kẹ́ kí ló sọ pé mi bí òun. Kí má jẹ́ ọmọ tí ó pè mí.
Kò fẹ́ ṣe yìí o. Kò tó o bíjè.
Àgbọ̀.
Sọ́nà fẹ́ ṣe bí ọ̀rọ̀ bọ̀.
Ẹ ìyẹn tún kọ́ ẹbu ẹ fẹ́ máa ṣe bí original.
Gbọ́gbọ́gbọ́ ìyẹn tún kọ́ bọ̀s gbádùn lágídí, bọ̀s ló gbà lágídí.
Ẹrù làwa ń lò.
Amẹ́ríkà ní pọ́sibí àti
150 dollars.
You believe you can fly, then fly high. You believe you can fly, then fly high.
Àṣírí mi tún ti tú. Ìtìjú yẹn pọ̀. Hello? Hello? Yé! Mo gbé! Dada ṣe kí ni? Dada l'accident. Níbo? Ah, ìgbà tó ń padà wálé lálẹ́ àná. Kí lẹ sọ?
Dada ti kú. Ọ̀, ayé mi ti bàjẹ́. Ah, Dada ti kú. Yé, yé, yé. Ah, ayé mi ti bàjẹ́. Yé. Ah, Dada. Ah, ah.
Ìyá Dada, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run àforíjì. Ọlọ́run á dẹ̀ bá yẹn dá àwọn tó kù sí. Daddy wa, ẹ pẹ̀lẹ́ sà, káà ní irú ẹ̀wọ̀n. Ẹ wò, ìyá Dada, mo ti fẹ́ máa lọ. Màá tó wá yọjú sí yín, ṣẹ́ gbọ́? Ẹ pẹ̀lẹ́. Ó dàbọ̀ sà. Ó dàbọ̀. Àní irú ẹ̀ mọ́ sà.
Dada, Didi boy, monkey no fine, him papa like am. Tẹnitẹni. Kó má lè ronú, kó má lè feel ashamed of himself. Lọ máa gbá bọ́ọ̀lù. Máa fi yẹn mix máwọn ọ̀rẹ́ ẹ̀. Èmi ń ronú pé mo ní Jay-Jay Okocha nulẹ̀, mo ní wọn kan Kánú. Àṣé for a very short time ni. The only ọkùnrin tí mo bí. Àròlé ti lọ. Ta ló fẹ́ gbé orúkọ mi níyì? Who is going to bear my surname? Ilé àlọ́ ilé ọkọ, ilé àlọ́ ilé ọkọ. Dàda tí mo gbẹ́kẹ̀lé tó máa jẹ́ Dàda Animashaun. Animashaun is gone.
Daddy wa, ẹ má rò.
Jọ, àfà, ẹ má pàrọwà fún mi. Ọgbọ́n, kí anybody má pa àrọwà fún mi. Mi ò ní rógun pàrọwà fún un léyìí.
Ó ti tó, ẹ má rò. Ó ti tó.
Ta ni ẹ? Yétúndé? No wailing. Kí ni mo wí?
No wailing.
A ní rí ogun payín kékeré nínú ilé yìí. O gbọ́ tí mo sọ? Yá dáadáa. Yá dáadáa. Ẹ jẹ́ ká gbàdúrà. Lórúkọ Jésù.
Àmín.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa. Jésù Olúwa wa.
You need to calm down, you need. Ìgbéraga ni gbéra ṣọlẹ̀ alákàdá.
Yétúndé, gàrí ló mu ni.
Nǹkan tó wù mí mu nìyẹn, àti wípé gàrí Ìjẹ̀bú ni.
Gàrí kí ló pè?
Ìjẹ̀bú.
Báwo ló ṣe mọ̀ pé gàrí Ìjẹ̀bú ni?
Dúpẹ́ ló sọ fún mi pé èyí tó bá ti kan Ìjẹ̀bú ló ti wá.
Ọmọ Amẹ́ríkà tó dá gàrí Ìjẹ̀bú mọ̀.
Àǹtí àgbàyà, gbogbo ẹgbẹ́ ẹ̀ ti parí school, ó ń fi àgbàlagbà ara kàwé. Ṣé dandan ni? Ah, mo ní Látúbọ̀sún mi ti sún kan ògiri, mo fẹ́ yí padà lórí ibú tó fẹ́ máa frustrate life mi. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ kọ̀, mi ò form mọ́. Èyí tí mo fi fọ́ọ̀mù kó bára mi yẹn ti tó.
Elérègbè, ara ẹ̀ ti balẹ̀, rẹ̀ rí òde, alára gbígbé, ó mu gàrí Ìjẹ̀bú. Kò ń ṣe nǹkan tẹ máa ń mú lẹ́yìn náà tẹ́lẹ̀ nìyẹn. Olóṣì, awítán lóhun àbúrò Tony Blair, nuisance. Ìgbàgbọ́ ẹ̀ ti wá dópin báyìí, aládùúrà ẹ̀ ti ṣàgònù. Rí bó ṣe rí.
Baby.
Oh, darling.
Ah. Dúró nǹkan tó sọ lórí fóònù lẹ́ẹ̀kan yẹn kò yé mi dáadáa.
I'm carrying your baby.
O ti lóyún?
Yes, I'm 4 months gone.
Oṣù 4?
Yes.
Irọ́ ni. Dìde náà, dìde náà, dìde náà. Oṣù 4 bí?
Yes. No, the baby!
The baby! Oh, the baby!
Okay.
Yeah, you know, we have to be very careful now.
Pẹ̀lẹ́. Ah, wo, àtijọ́ tí mo ti délé ayé, èní ni inú mi dùn jù láyé.
Are you sure?
Ọlọ́run. Ẹ ní sùúrù. So, kí ló máa ṣẹlẹ̀ ń sìn náà?
Mo ń feel bí pé bóyá kò pe parent ẹ, or what do you think?
Yes, èmi á pe daddy mi, màá jẹ́ kó mọ̀.
Èmi náà máa pe America later to inform my parents about it.
Ń bolo fẹ́ ká ti ṣe wedding wa lọ?
I'm thinking about London.
London.
Yes.
Okay. Ibẹ̀ náà láti máa ṣe.
That's where I went.
Yẹ ká celebrate o. Àbí? Ṣé wọ́n yẹ ká tẹ̀ lọ top ẹ̀? Àbí kí ló feel?
No.
Kí ni? Máa bọ̀ jáde lọ.
Tunji, I'm carrying your baby. You have to be careful, you know.
Let's do another one.
Please.
Ah, Ọlọ́run, inú mi dùn.
Really?
Ìwọ ló mọ ohun tó ṣe ẹ́ o, alákàdá. Ìwọ ló mọ ohun tó ṣe ẹ́. Bó ní tìyẹ́ burú wá rí tẹni tó pọ̀ ju tìyẹ́, ìwọ ló mọ ohun tó ṣe ẹ́.
You need to calm down, you need. Ìgbéraga nígbéra ṣọlẹ̀ alákàdá. Jẹ́wọ́ bùkáyé daṣọ̀rọ̀ ẹ̀.
BJ, sorry, can I talk to you, please? Mm? Okay. You see, I've got a problem here. I don't know if you could just
Yétúndé, jọ̀ọ́ nítorí Ọlọ́run wálé. Sọ Yorùbá. Ó mọ̀ kí mo mọ̀ ẹ́ dáadáa. Mo mọ ibi tó ti wá. Mo dẹ̀ mọ level tó wà. Ṣé mo mọ Yorùbá láwọn méjèèjì? So sọ Yorùbá tí mo lè gbọ́. Kí ni problem ẹ? Must you live a fake life? Lákọ̀ọ́kọ́, ó sọ fún wa pé you were born and brought up in the US. Ó dẹ̀ ń sọ British English. English ọ̀hún gan, ó mọ̀ sọ. Kí ni problem ẹ? So tó bá yẹ pé ọ̀rọ̀ tó fẹ́ sọ fún mi wà very important, wálé kó jẹ́ ká jọ sọ̀rọ̀.
Ẹ mọ̀ nǹkan, àǹtí, mo fẹ́ kí ẹ gbà mí nímọ̀ràn lórí bọ̀bọ̀ Túnjí tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ pé mò ń fẹ́ yẹn. Ṣé rí, mo ti fi ẹnu jẹ́ ẹran sí ọbẹ̀ fún un. Mo ti parọ́ fún bọ̀bọ̀ yẹn náà jìnnà gan. Nísìnyí mo dẹ̀ ti lóyún fún un oṣù 4. Mo ti wá sọ fún àwọn family díẹ̀ tó wà ní London. Ó wá ní kí èmi náà sọ fún àwọn family mi tó wà l'Amẹ́ríkà. But mi mọ bí mo ṣe máa sọ fún pé gbogbo nǹkan tí mò ń sọ láti jọ irọ́ ni.
Yétúndé, Yétúndé alákàdá, jọ sọ fún mi, kí ni èròǹgbà ẹ tí o fi máa ń gbéraga náà?
Èmi náà fẹ́ gbìyànjú àti bẹ́gbẹ́gbẹ́ ni. Ó ní mo ṣe tẹ̀lé ọ̀rọ̀ alára ló ń gbáraga.
Yétúndé, níwọ̀n ìgbà tí ìwọ náà ti sọ ìdí irọ́ fún mi, èmi náà ṣetán láti sọ ìdí òótọ́ fún ẹ. Yétúndé, tí Ọlọ́run ò bá dáyàn ní bàbá, kó má gbìyànjú àti ṣe bí àgbàlagbà. Tí oníkókó bá fi ọwọ́ bo orí, á bá rẹ̀ ń bẹ̀. Bí onígẹ̀gẹ̀ bá fi ọwọ́ bo ọrùn, á bá ń bẹ̀. Ṣorí mi tó ń wò yìí, àbúrò méjì ni mo ní tí mò ń tọ́jú. Mo dẹ̀ wá sílé ìwé. Wò mí láàárín gbogbo yín, mo jù yín lọ. Àmọ́ mo blend. Mo gbéra mi sí level yín nítorí pé mo ti pinnu láti parí education mi. Mi ò live fake life. Ah, dúró náà. Tí èèyàn bá ní ₦100,000, tó parọ́ tó lóun ní 250,000, tó bá ná 100,000 yẹn tán, irọ́ 150 tó pa, ó sì máa bá ń bẹ̀. Yétúndé, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Tálíkà tó bá rùnkùn tó lóun yó, ó di dandan káláàánú jìnnà sí i. Tó bá wá ń pèrè ẹ ní èèyàn tí ò jẹ́, ó ò ní ríyàn fún ẹ lóúnjẹ.
Aunty, mo ti change. Mo ti change. I swear mo ti change. Àmọ́ Mi mọ bí mo ṣe máa sòótọ́ fún Túnjí ni.
Wá explain fún náà ni. But the only thing tí mo mọ̀ tó lè ṣe ni pé má fi irọ́ bo irọ́ mọ́lẹ̀. Bó bá ṣe jẹ́ gangan ni kó sọ fún un. Ó dẹ̀ dá mi lójú pé tó bá nífẹ̀ẹ́ bó ṣe máa ń sọ fún wa o, á dáríjì ẹ̀. Lọ bá kúnlẹ̀ fún, kó sọ gbogbo nǹkan tó wà níbẹ̀ fún. Ó ti tó. Ṣùgbọ́n ó ti tó. It's okay. Ó ti tó, Yétúndé.
Túnjí, jọ̀ọ́ ṣàánú mi, má bínú. Tí ẹ̀rọ tí ẹ jẹ́ ọmọ tuntun tó wà nú mi tí ò lẹ́ṣẹ̀ lọ́rùn, dáríjì mi.
Dúnà, sọ kíní kan fún mi. Nínú gbogbo ọ̀rọ̀ tó ti ń sọ fún mi láti jẹ́ yìí, èwo gan lóòótọ́ ń bẹ àbí irọ́ ní gbogbo nǹkan tó pa fún mi ni?
Rárá, ẹ̀bùn òótọ́ kan wà níbẹ̀.
Èwo ni ẹ?
Mi ò parọ́ orúkọ mi fún ẹ. Yétúndé gangan ni mo ń jẹ́.
Ok. Àwọn parents ẹ̀ nǹkan ń bóná wà?
Ṣàgámù.
Ṣàgámù. Ti dáa. Ibi tí mọ́tò bá lè dé kò jìnnà.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣáà ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá lèmi
wò, omi kò tún mi wò, alákàdá ni mí, ṣáà ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá, mi ò fọṣẹ yíra mi rí, mi kì í ṣe lẹ́fúrẹ́tẹ̀. Best among equals, mo ṣe fẹ̀rẹ̀ táwọn yọ.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣá ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá lèmi wà o. Èmi gangan lèmi, wọn ò lè fẹ́ lomi ṣe mí tètè, mo sọ dé ara mi, èmi lọmọ tó nà mọ́ pa. Ọmọ tó nà mọ́ pa.
Wò mí kò tún mi wò.
Ẹ wò mí náà.
Alákàdá ni mí.
Oh, yes.
Ṣá ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Mi ò ráyè rọ̀bọ̀ rẹ pé ẹnìkan ò lè fi mí pa ṣáyó. Gbà síbí gbà síbẹ̀, òjèyè la fi rọrùn pa. Má fi mí pa ṣáyó, alákàdá ni mí.
Alákàdá ni mí.
Yes, ma'am.
Bàbá Yétúndé, ṣe rí ọkàn mi sọ fún mi pé arákùnrin tó jókòó yìí èèyàn gidi ni, èyí pé ojú ẹ̀ tutù, ó fi hàn dájú pé ilé gidi ló ti jáde wá.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ilé náà ló ti wá fẹ́yàwó. Ó ní ìwọ ni olóyún nù.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà wo ni àwọn òbí ẹ máa wá yọjú sí wa?
Ìgbà tí a bá sọ pé yá náà ni wọ́n wà.
Wọ́n máa nílùú òyìnbó náà wà.
Lóòótọ́ ni, àmọ́ tí a bá ló yálé ni, tí a bá sọ pé kó máa bọ̀ wọ́n á dé.
Lóòótọ́ lọ́wọ́. Ìparí oṣù ńkọ́?
Ó wà òkè, ó wà òkè sà.
Wọ́n á dẹ̀ wá láti ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á dé sínú ilé yìí.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn dẹ̀ da ọmọ ìdá lára dà kó tiẹ̀ wá lọ gbọ́bẹ̀ kaná kán lè jẹun kán tó máa lọ.
Mọ́mì, ẹ má ṣe ìyọnu, ó máa máa jẹun lọ́jọ́ mi àbí bébì?
Kẹ́kọ̀ọ́ ẹ jẹ́ fùfú.
Ah, no, no, daddy, ẹ jẹ́ kó dijọ́ mi.
Ẹ̀yà alákọ̀wé tiẹ̀ láì kíkẹ́ máa jẹ lọ́dọ̀ àárọ̀ oko. Ó yọ̀ǹda yín.
Ẹ ṣé gan sà.
Ẹ kẹlẹ́. Ìlú òyìnbó ló náà wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé ẹ ṣé o.
Rárá o.
Ó ṣé, mo dúpẹ́ o.
Yes, sir.
Ó ṣé gan-an.
Yes, sir.
Nǹkan ò ní bàjẹ́ o. Owó ò ní tán lọ́wọ́ ẹ.
Àmín sà.
Ìtàn òkè tán di àkèrè, owó ò ní tán lọ́wọ́ ẹ.
Àmín sà.
Iṣẹ́ ajé tó ń ṣe kó má di iṣẹ́. Iṣẹ́ ajé tó ń ṣe kó má di iṣẹ́. I'm proud to have you as an in-law. Ó ṣé gan.
Ẹ ṣé gan, sir.
God bless you. Ẹ ṣé o.
Ó dà o.
Anami.
Yes, sir.
Anami.
Ah.
Yétúndé, Yétúndé, olóni mọ́tò yìí.
Ilé wà díẹ̀.
Yes, ma.
Wọ́n máa pretend, máa pretend. Ṣé olóni mọ́tò yìí?
Kí ni mo kò yí báyìí lọ́dọ̀ Ọlọ́run? Níbo la kó ṣìbérò báyìí?
Kì í ṣe mọ́tò kan tó ní nìyẹn, ó pọ̀ gan-an.
Dìmú ni o, dìmú ṣiṣẹ́ ni o, dìmú ni o, percent percent percent, dìmú ni o, dìmú ṣiṣẹ́ ni o.
He loves me, mo dey love. I'm over, I'm carrying his baby.
Ọ̀tá. Bye bye. Bye bye. It's okay, my love. Bye bye. Kí ẹ má lọ tẹ lójú àná. Bye bye, bye bye. Bye bye. Ṣètúndé. Ọ̀sẹ̀ o. Ọ̀sẹ̀ o.
Ó dàbọ̀ sá.
Jùkúlọ̀ jùkúlọ̀ lọ. Ọ̀sẹ̀ o. Ọ̀sẹ̀ o.
Láyọ̀ o.
SQ 221 KJ. Kúlọ̀ já pretend. Já ṣe. Ọ̀sẹ̀ o. Owó dé. Owó tàbí ìdẹ́sẹ̀ o. Ìwọ máa tẹ̀jẹ̀. Iná.
Túnjí, ṣé o like our parents mi?
Mo like wọn, wà okay. Ẹ̀mí Yétúndé. Èmi náà máa mú ẹ débi kan.
All right, darling.
Ìyàwó àti bó lọ́wọ́ àwà. Ọkọ mi Àjàní, ìwọ mo rí báyìí, àmọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi. Ǹlẹ́ ọmọ mi, ṣé dáadáa ni o? Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹlẹ́dàá. Bàbá Àjàní, bàbá Àjàní, ikú ò rí bó ti rí, Àjàní ti dé.
Àjàní, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ òpómúléró mọjà àlékàn, òpóró sọ, òpógàn dúdú, bóò ni, bóò ló ṣe rìn, arójú owó èyí olówó. Bóbìnrin ọ̀bá gbọ́ tọkọ, kàárèrè ọkọ jẹ, ọ̀kánjú àtòlè, ọgbọ̀ ọgbà nìyẹn. Ọmọ wa di tírátíra. Kí ló dé?
Ẹ wò daddy, ẹ ní bínú ni. Chief tí ó sì ń lé ní ò jẹ́ kí n lè ráyè máa jáde dáadáa bẹ́ẹ̀. Àmọ́ ìyàwó mi ni mo mú wá kí yín.
Ṣé ìyàwó rèé?
Ìyàwó mi ni.
Bẹ́ẹ̀ ni mà.
Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́dọ̀ ẹlẹ́dàá mi. Yóò dáa fún ọ.
Àmín mà.
Ó ṣoríire.
Àmín mà.
Ìyàwó rẹ rèé. Wo, ọmọ kò rẹ ẹni rẹ fẹ́. Wò mí, èmi tí mo rù ní tí mo sọ, èmi nìyá rẹ.
Lójú ayé mi, ọmọ dúpẹ́ o, orí mi ọmọ ṣe rí o. Ṣó ti rí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹlẹ́dàá mi ọmọ sí òkèrè oko wálé, orí mi ò ṣeun. Bó wà ní?
Oúnjẹ, oúnjẹ, Ṣé ọbẹ̀ mọ̀nímọ̀ní yẹn?
oúnjẹ. Oúnjẹ wà lé. Ọbẹ̀ mọ̀nímọ̀ní kù àti Kọ̀ǹkọ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
kọ̀ọ̀kan ńkọ́? Gbé gbé wá.
Ìrè wo ọkà, ìrè rò tẹ́ jẹ́ ọkà. Ọjà mọ̀ ọkà jẹ́. Ẹlẹ́dàá mi ọmọ sí o.
Yóò dáa fún ọ, ẹ ṣe oríire. Ilé aya mi, yóò dáa fún ọ, ó ṣe oríire. Àwọn màmá wa ńkọ́?
Wọ́n wà mà. No, sorry, wọ́n wà sà.
Ṣé wọn ò gbọ́ tí a?
Ó gbọ́, ó gbọ́.
Àní màmá wa, màmá èmi rẹ.
Túnjí, wọ́n wà.
Wọ́n wà, yes.
Túnjí, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Kò yé mi.
Ó máa tó yé ẹ.
Ibi tó mú mi lọ lẹ́ẹ̀kan yẹn, are they truly your parents or your grandparents or your great-grandparents? I don't understand, please.
Wo, kárí ni lóde, kó tó ká bá ní délé. Ká súnmọ́ ni là ń mú wa ẹni. Á ṣe yẹ ní sùúrù. Ká lọ.
Bí dáadáa. Ibi tí mo ń sùn rèé, tí mo dẹ̀ ń jí lójoojúmọ́ rèé.
Main building yẹn kọ́ àti àwọn cars yẹn.
Sórí àti bí àti gbogbo nǹkan tó wà nínú compound yìí pẹ̀lú ibi tá a ti ń bọ̀ yẹn, Chief Ìfẹ́gbẹ̀sán ló ní. Wọn ò sí ní Nàìjíríà lọ́wọ́ báyìí ni mo ṣe ń jayé ọlọ́ba.
Ẹni tó dárúkọ ẹ̀, ṣé ọ̀nkọ́ ẹ̀ ni àbí báwo náà ṣe jẹ́ sí ẹ?
Ó fẹ́ wọn bá ṣe jẹ́.
Yes.
Ẹ ǹlẹ́ o. Pẹ̀lẹ́, ṣàlàfíà.
Ẹ chief.
Ẹ ǹlẹ́.
Ẹ ra sà.
Ẹ jókòó.
Yes sir.
Yeah.
Ẹ ṣeun.
Yéè. Ṣé ẹ bínú pé mo dá yín dúró?
Ah, kò sí bínú sà.
Pẹ̀lẹ́. Ṣé òun ni?
Bẹ́ẹ̀ ni.
Ah, ǹlẹ́. Wo Àjàní ròyìn ẹ, ó fi tì. Mo wá fẹ́ tí o bá débi kó fa ọmọ yọ jù bẹ́ẹ̀ lọ. Sórí bí gbogbo inú ilé ṣe tó, èmi nìkan ni mò ń gbé bẹ̀. Right? Àwọn ìyàwó àtọmọ àwọn wà lókè òkun lọ́hùn. Torí ibẹ̀ ni iṣẹ́ mi fìdí tì sí. Tí mo kàn fẹ́ kó máa ṣe fún mi ni pé kó máa bá mi mójútó gbogbo ilé. Yálà mo wà lókè òkun ni o, tàbí mo wà Nàìjíríà bí. Màá fẹ́ kó máa bá mi mójútó. Kó lè jẹ́wọ́ ọmọ dáadáa. Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣó yẹ?
Ó yé mi sà.
That's right.
Ẹ ṣé gan sà. Àwọn náà ti ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Ọlọ́run á ràn mí lọ́wọ́, Ọlọ́run á fún wa ṣe sà.
Ẹhẹ́n. Kó ṣe ọmọ dáadáa o. Ibẹ̀ lèrè wà. Gbogbo ohun tó bá dẹ̀ ń ṣe kò fòtítọ́ kún. Ìwọ náà dẹ̀ gbádùn mi dáadáa.
Ẹ chief, ẹ fọkàn balẹ̀. Ọmọ dáadáa ni. Gbogbo ohun tẹ́ bá fẹ́ ó ṣe ni ó máa ṣe. Ah, ó ti rí ìrírí ayé rí, ó ti fojú winá. Èèyàn ò sì ní rí ìrírí ayé kó má gbọ́n. Ó ti gbọ́n. Nígbà tó parí ní pólì, ló gba Sokoto lọ. Ó ní iye ọdún tó lò ní Sokoto bó ṣe wà. Síbẹ̀síbẹ̀ Sokoto rẹ̀ ò tó lẹ̀. Ni mo fi ní kó máa padà bọ̀ wá sílùú yìí.
Ó dáa bẹ́ẹ̀ ṣe ní kó padà wá yẹn náà. Mo ti sọ tán, tó bá ṣọmọ dáadáa kò sí wàhálà. Èmi ò ń dédé ń gbàyàn sọ́dọ̀ torí pé jóun ló mú ẹ wá ló ṣe jẹ́ ń gbà ẹ́. Mo rí pé abẹ́rẹ́ tó lókun ń dì nìyẹn. Tó bá ti fò tọ́kun, ṣòkòtò ẹ tí ò tó lẹ̀ yẹn, tó bá ti ń behave, ṣòkòtò á tó lẹ̀, á máa wọ́lẹ̀ tó rúru pàápàá. Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan.
All right.
Ẹ ṣeun.
Bó ṣe di pé mò ń bíbí nìyẹn o.
Ah! Mo gbé. Pé ìwọ náà parọ́ fún mi pé àwọn èèyàn wà lábroad.
Irọ́ ń parọ́ fún rọ́ ni.
Ayé mi ti bàjẹ́. Ha! Alágbàro mi ti ṣí òkú gbà.
Bẹ́ẹ̀ni, má jẹ́ ń tàn ẹ́. Sórí ìgbà tí ìwọ náà sọ fún mi wípé Amẹ́ríkà ni gbogbo àwọn òbí ẹ̀ ń gbé, pé ọmọ olówó ni ẹ́ o. Lèmi náà wá wò pé kí olú mi kó wo kòkó mọ́gi, pé tí n bá fún ẹ lóyún kí wọ́n ṣẹ̀ jẹ́wọ́ bí mo ṣe jẹ́. Wàá gbà bẹ́ẹ̀ náà ni. Àṣé bí lá ṣe rí lọ́run lá rí. Àwa méjì kankan náà ni wá.
Irọ́ so mí rọ̀, ẹnu sọ mí nù. Tí mo rò wípé àwọn mi ti mú ẹja ńlá, àṣé ẹni tí ebi ń pa ni tó lọ sílé ẹni tí ò ní kọ́bọ̀ lápò. Bó ṣe lọ ló ṣe máa bọ̀. Ẹni bí ahun ráhun ẹ.
Àwa méjèèjì wá jọ ara wa bí ẹ̀jọ.
Kí wàá ní ṣíṣe báyìí? Torí nǹkan tèmi rò ní wípé ọmọ tó ń bọ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ wá sáyé, ká jẹ́ kó wá jayé ẹ̀, ká wá dẹ̀ tẹpá mọ́ṣẹ́, ká lè gbọ̀nṣẹ́ nù lára wa, àbí kí ló wí?
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá lèmi
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá, mi ò fọṣẹ yíra mi rí, mi kì í ṣe lẹ́fúrẹ́tẹ̀. Best among equals, mo ṣe fẹ̀rẹ̀ táwọn yọ.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá lèmi wà o. Èmi gangan lèmi, ò lè fẹ́ lomi ṣe mí tètè, mo sọ dé ara mi, èmi lọmọ tó nà mọ́ pa. Ọmọ tó nà mọ́ pa.
Omi kò tún mi wò, Alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
ẹ wò mí náà. Mi ò ráyè rọ̀bọ̀ rẹ pé ẹnìkan lè fi mí pa ṣáyó. Gbà síbí gbà síbẹ̀, òjèyè la fi rọrùn pa. Má fi mí pa ṣáyó, alákàdá ni mí.
Alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Ẹ kíra rẹ kú oríire, àṣẹ ló ṣẹ̀wọ̀n rárẹ̀. Má dúró má rọsẹ̀, ọlọ́pọlọ ló ń jẹun lóríta.
Agbára ní kókó. Alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o. Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Ẹ wò mí kẹ́ ẹ tún mi wò.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá ni mí Alákàdá lèmi, mi ò kì í ṣe rọ̀bọ̀ rẹ́bẹ̀.
Alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Omi kò tún mi wò.
Alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá lèmi
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.
Alákàdá, mi ò fọṣẹ yíra mi rí, mi kì í ṣe lẹ́fúrẹ́tẹ̀. Best among equals, mo ṣe fẹ̀rẹ̀ táwọn yọ.
Omi kò tún mi wò, alákàdá ni mí, ṣe ìfẹ́ sí ẹ dáadáa, alákàdá lèmi wà o.